Ìgbà tí ìsèkú Ọlọ́run ó sì yọ òun, kì í ṣekú Ọlọ́run. Ẹ jẹ́ sọ kíní kan fún yín. Ọmọ yẹn ti ń rí kú. Nígbà míì tí kú bá léèyàn, ó níbi ẹ ti lè fẹjọ́ kú sùn tí ì bá sì pa.
Kì í sórí social media.
Àwọn pásọ̀ pọ̀ lẹ́kọ̀ọ́ tó lè lọ bá, tó sì dùn lóòtítọ́. Àwọn wòlíì àfáà pọ̀ tó lè lọ bá, yóò dẹ̀ lọ bọ́n àwọn dẹ̀ sọ pé kíkú ọ̀padà lẹ́yìn ẹ̀.
Kò ní ìdí kó pariwo sí orí social media.
Onídìí ẹni tó lógo, tó fẹ́ lògo tàbí tí ń rógo lò, tí ò bá súnmọ́ Ọlọ́run, àwọn tó ń bògo jẹ́ pọ̀ o. Ọjọ́ 7 ni wọ́n fi ń gún orúkọ mi lọ́bẹ̀. Wọ́n kọ orúkọ mi níbẹ̀. Ẹ̀yìn kùlé mi bí àpáta kan wà níbẹ̀, ibẹ̀ ló ṣe bí àǹtí bàbá sí àṣìṣe ibi náà ṣe bẹ́ẹ̀. Ṣe nígbà míì tẹ́ ẹ̀ bá plan ayé yìí, ayé lè mọ́dún gbé fún mi. Tó o bá wá máa yẹ plan wá, wọn tán lè bọ plan ayé ẹ tán jẹ́ ẹ̀ gidi ká bọ plan rẹ̀. And then tẹ́ bá wọn star bọ́ sẹ́ń kú káàkiri sí, ẹnìkan sọ lórí program yóò ní àwọn Yíbò ẹ̀ kú lóòótọ́. Tí Yíbò bá jẹ́ star, Yíbò ó lu ara wọn sókè fún wọn, wọ́n dúró tì í. Ẹ̀yin ọ̀sà kéésì pé star tó pọ̀ lóra wọn bíi mẹ́rin, márùn, mẹ́fà, wọ́n kọ̀ nípa pọ̀, wọn ò ní fúnra wọn problem. But tẹ́ ẹ bá jẹ́ star tẹ́ dìde lẹ̀ Yorùbá, ẹ̀tọ́ ẹ pé nǹkan lè ká orí oró àìló ń gbélé, ó lè má sùkùnrin ẹ ló pa.
Pé ó lè má jẹ́ Naira Marley ló pa Mohbad.
Ó lè má jẹ́ kí ló fẹ́ Kí ló fẹ́ pa fún un?
Ṣùgbọ́n àṣìṣe tó ṣe ni pé ó rámì ikú, ó wá pariwo sórí social media.
Kò lọ bá àwọn tán lè gbà lọ́wọ́ ikú. Ìgbà míì ikú ti ń pa wá pọ̀, ikú àìmọ̀kan máa ń pààyàn, ikú ìjẹkújẹ máa ń pààyàn, ikú àṣìṣe máa ń pààyàn, ikú pé mo fẹ́ níràwọ̀ ìràwọ̀ méje. Ṣùgbọ́n àwọn kan wà tán lè gbà lọ́wọ́ ọkú, ṣùgbọ́n ó kàn sọ ni wọn ò ṣiṣẹ́ àṣepé lórí ẹ̀. Adé ìjì tó já yẹn, nǹkan ńlá ni. Tẹ bá wà flash tí gbogbo ayé máa ń rí, tẹ láì kí gbogbo ayé máa rí, kọ́ máa rí, kọ́ máa rí, èèyàn lè mọ̀ pẹ̀tí ẹ lọ. Kò sọmọ ológo kan láyé tọ́tò rí o. Gbogbo ọmọ ológo lògo ń bá rìn. Tógo bá ti wá bá ọmọ ológo rìn débi gbọ́gbẹ̀mí ẹ̀, ògo yẹn ọ̀rá mi. Gbogbo èèyàn tó bá jẹ́ ọ̀tá yín, gbogbo ọ̀nà tẹ́ bá ní ẹ máa ṣe fún ẹ̀ ń wọ̀ èèyàn lé lórí.
Gbogbo èèyàn tó bá jẹ́ ọ̀tá wa, gbogbo ìrànlọ́wọ́ tá a bá ní lágbára, ká máa ṣe fọ́tá wa.
Gbogbo ọ̀nà Ẹ máa ṣe fún.
Ká má bàjá.
Ẹ lọ gba Sunday Igboho lẹ̀. Ẹ nílò láti gbà á lẹ̀. Ilé àjèjì lọ́wọ́, kì í ṣe ìlú ẹ̀ lọ́wọ́ o. Mo fọkọ̀ pọ̀ olóṣèlú kan láṣìírí ṣebó náà wálé ìlú náà ọ wálé ẹ̀ tí Sunday Igboho ń sọ fún báyìí, àìpánra pé Ẹ fi àjọ ọmọ Yorùbá ọwọ́ à ń gba báyìí pé wọ́n sọ fún wọn ṣé ń gbà yẹn kọ́ lọ́bẹ̀.
Sọ pé wọ́n sọ.
Ẹ mọ iye gbogbo àwọn èèyàn mẹ́rin lẹ́yìn lọ́dún tó lọ́bẹ̀ ọ lọ́bẹ̀ wọn ò ní lọ. Ìgbà tó bá ń rí ó lò ni wọ́n mọ̀ mọ́. Yorùbá dẹ̀ láì kékeré yẹn, tó bá ń rí ó lò báyìí, wọ́n mọ̀ lò ọ níjọ́ tó bá yí lọ lò mọ́ tí wọ́n bá lò. Mo mọ̀ pé kó tó di December lágbára Ọlọ́run, Sunday Igboho máa padà wá sí Nàìjíríà. Ìyá ẹ̀kún sí gbogbo olówó bí ò lẹ́rí bẹ́ẹ̀, gbogbo àwọn olówó tó ń ṣe tiẹ̀ ń bọ̀ wà láyé tí gbogbo wọn máa ń rọ̀ bẹ́ẹ̀ bí ò lẹ́rí bí òkú yẹn. So wàhálà bẹ̀ nìyẹn. Àwọn èèyàn wà lẹ́rí nǹkan ẹ̀pẹ́ sún wọn náà, torí problem ta ni pé ẹ̀wọ̀n ọmọ Ìgbò ẹ̀rí pé nǹkan ẹ̀sùn wọn.
Wọ́n padà lẹ́yìn Nnamdi Kanu.
Ẹ̀rọ ọba wọn kọ́tù.
Wọ́n padà.
Wọn ọba wa yàtọ̀ sí gbà táwa kéré. Ọba tó jẹ nílé Ifẹ̀ tẹ́lẹ̀.
Wọ́n ní rìsà.
Kí bàbá bàbá ilé tó jẹ síjú adé.
Olúbùṣe èrè ogun.
Ọba Ọ̀yọ́, àwọn ọba kan wà tẹ̀lé wojú wọn.
Aláàfin Ọ̀yọ́.
Ẹ mọ̀ pọ̀ bá ní ilé.
Connection òṣèlú náà fi
Tí ọba mẹ́ta kan bá dìde nílẹ̀ Yorùbá yìí, tán bá lọ bá Tinubu, Tinubu pọ̀ fọba, tán bá lọ bá pé ọmọ wa ni, ẹ fàlẹ́ àlọ́wọ́, wọ́n fi ilẹ̀.
Pé tí Ọ̀ọ̀ni bá dìde, tí Aláké dìde, tí àwọn ọba bíi méjì míì náà Tán dìde.
Tán dìde. Wọ́n fi ilẹ̀. Tí máa sọ pàtàkì báyìí, mi lè gbàgbé, because nígbà tó ń já ọlọ́kadà àti onímọ́tò
Àti national nígbà yẹn.
Olórí rescue mi lọ́wọ́ commander ó ní.
Commander ti gbé lókè adé owó.
Olórí rescue mi, commander gba mọ́tò àwọn lọ́wọ́ mi. Sunday Igboho dẹ̀ mọ̀ pé ó gba mọ́tò àwọn lọ́wọ́ mi. Sunday dẹ̀ ọ wà ní àwọn tọ́jọ́ ń bá tọ́jọ́ ń sí group. Wọ́n dẹ̀ rí mi, wọ́n dẹ̀ fọ́ gbogbo mọ́tò mi, wọ́n dẹ̀ bà gbogbo mọ́tò mi jẹ́. Gbogbo ara mi ti ń ṣèjẹ́. Sunday ló gbé mi pọ̀n jáde kúrò. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ni Sunday Igboho fẹ́ defend kì í sáré. Gbogbo ẹ̀yin àgbààgbà tí fídíò bá dọ̀ yẹn, bá mi share program dáadáa, kọ́dọ̀dọ̀ àwọn ọba, kọ́dọ̀dọ̀ àwọn òjòyè, àwọn ọlọ́lá orílẹ̀-èdè, kọ́dọ̀dọ̀ wọn.
Yorùbá.
Gbagidi TV.
Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe ń wo ètò yìí, ẹ máa pín kiri kó lè bá rìn jìnnà dáadáa fún àǹfààní àwọn míì kí wọ́n lè kẹ́kọ̀ọ́ lára ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Mohbad, ó ti kú, ó ti gbẹ́mìí mì. Àwọn awuyewuye kan jẹyọ lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣáájú ló ti kọ́kọ́ pariwo síta wípé bóun bá kú, Naira Marley ní ẹ so mú o. Bàbá wòlíì Àìkọrẹ ń bẹ pẹ̀lú mi. Ǹjẹ́ ní ẹ̀mí ọ̀run sọ nǹkan kan nípa ikú ọkùnrin yìí, àti pé kí làwọn nǹkan tó yẹ kí tó ṣe é tọ́ka sí nípa ikú ẹ̀? Ó ń jà rìnrìn lọ́wọ́. Àwọn kan ní ikú ẹ̀ ìyẹn lọ́wọ́ ayé nínú, àwọn kan ní ikú ẹ̀ kò lọ sàn-án, àwọn kan ní ikú ẹ̀ ní bó ṣe jẹ́. Ẹ farabalẹ̀ láti gbọ́ ètò yìí, ẹ farabalẹ̀ wo ètò yìí láti bẹ̀rẹ̀ dópin kó lè bá yé yín dáadáa. Nípa ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ọ̀pọ̀lọpọ̀ ń wò pé ṣó ti tán náà nu, bí ẹni fini sígbèkùn ńlọrọ̀ rí pẹ̀lú bó ṣe wà ní ìlú Kútọ̀nù tó wà yìí. Bàbá wòlíì láwọn àlàyé ọ̀rọ̀ kan láti ṣe lórí ẹ̀, àjọṣe tí ń bẹ láàrin àwọn àti Sunday Ìgbòho ṣá, kí ló yẹ ká mọ̀ nípa ẹ̀? Ẹ máa bá wa ká lọ.
Lórí ọmọ arákùnrin wa tó ń kọrin tó kú yìí, ó jẹ́ tó bà wá nínú jẹ́ tí inú wa ò dùn sí pé ọmọ kékeré tó ní ògo, ó sáré fi ògo àtàyè sílẹ̀. Torí wọn bàtẹ́ bá ti kú, ògo ti lọ. Téèyàn bá ẹ̀kú tí ò bá rógo lò, tẹ́ndẹ́sì wà pé tó bá gbàdúrà tó múra yóò rí lò. But mo fẹ́ gba gbogbo ẹ̀yin ọ̀dọ́ nímọ̀ràn tẹ́ ń wo ètò yìí, ẹ kẹ́kọ̀ọ́ lára àwọn òbí yìí. Ntàbàjẹ́ àpàpà jẹ ọpẹ́ ọya àjẹ. Ṣe rí ẹni tó lógo tó fẹ́ lògo tàbí tí ń rógo lò, tí ò bá súnmọ́ Ọlọ́run, àwọn tó ń bògo jẹ́ pọ̀ o. Ìgbà míì náà, ìdá kan àwọn ọmọ kéékèèké ìsìn yẹn gan, ìrìn tán rìn gan ó lágbára. Ìgbà táwa lóko, táwa kéékèèké, ẹnìkan ń kígbe, inú ẹ̀ wú ní Mọ̀dákẹ́kẹ́ ní wọ́n ń kígbe ní yọ́ máa pariwo, "Ẹ jẹ́ gbà mí, ẹ jẹ́ gbà mí, ẹ jẹ́ gbà mí." Ní bá ní wọ́n ní wọ́n sọ ìgbàdo lẹ̀ fún adìẹ rẹ̀. Wọ́n ṣe sọ ìgbàdo lẹ̀, adìẹ yẹn gbé ọdún, ó gbé 3, ọdún 3 ló gbé.
Ok, ó ṣoògùn owó.
Ó ṣoògùn owó. Ìgbà tó ọjọ́ owó wá dé, nígbà ọjọ́ kú wá ń bọ̀ ní wọ́n ń kígbe ẹgbà mí, kò fẹ́ kú mọ́.
Ayé ti dùn.
Ayé ti dùn, ẹ gbà mí, ẹ gbà mí. Ẹ̀yin ọmọ ṣìn, ẹ súnmọ́ Ọlọ́run. Ẹ̀yin ìgbà yẹn, gbogbo ògo tẹ́ bá fẹ́ rí lò, ẹ má jẹ́ wà ní under condition. Inú àwọn òbí rẹ̀ ó ti máa dùn pé ọmọ ológo ti dìde nílé àwọn. Inú àwọn ẹbí ó ti máa dùn. Mo wo kíní yẹn lánàá, inú mi ò dùn. Ọmọ kékeré, ọmọ 27 years.
Mohbad.
Àkọ́bí ẹ̀ gan, oṣù 5 ni. Ẹ wàá wò pé ó sì yà bẹ́ẹ̀. Kò yẹ kó yà bẹ́ẹ̀.
Ó tiẹ̀ ti kọ́kọ́ sọ ṣáájú pé ẹ bóun bá kú o, ọ̀gá àwọn ni kí wọ́n bù so Naira Marley.
Kò sẹ́ni tí kú nílé ká tí ò ní mọ̀ pé kú nílé ń ká. Kò yé yín? Ká mọ̀ ní àfọ́fà. Tó bá dẹ̀ gbé èèyàn tí èèyàn bá jọ ní kanta, lọ bá kẹjọ parí ìjà. Bọ́ ọ bá bẹ̀ tí ò bá gbọ́, o ò ní pírọ́blẹ́mù. Wà á dẹ̀ súnmọ́ Ọlọ́run. Ẹni tí ò bá yàn jà gan, àwọn ọ̀tá ń lè.
Bẹ́ẹ̀.
Mo wà ní ilé mi dọ́kan. Mo gbà wà ní ilé, mo kàn sọ fún ìyàwó mi ní, à ń fi kú wá mi ká. Mo náà fi kú wá mi ká. Mo ń rí kú ni o. Ìyàwó mi ní ọ̀tá ni, àmọ́ lèmi náà mọ̀ o. Èmi dẹ́ ìwádìí yẹn o, ọ̀kan mi o.
Ẹ̀yin kò sí tó kàn pẹ̀lú orí.
Àmì mi ò ní láti wádìí ẹni tí fi kú wá mi ká, èmi ò tún ká ni. Òkúta dìgbò la máa sọ sáàrin wọn tó ń túká. So mo sáà ní fìrìfìrí kú. Ìyá mi bá ní àbí nígbà yẹn àṣẹ kú, àṣẹ bẹ̀rẹ̀ sẹ̀lẹ̀ gọ́sùn. Ìyá mi bá ní àbọ̀n wòlíì sẹ̀lẹ̀, mo ní kí mo ṣe fún ọ. Sẹ́fọ̀n ẹ máa rò dáadáa. Mo ní kí mo ṣe fún ọ. Tó bá yẹ mọ̀ náà ni. Àṣé chọ́ọ̀chì kan tó wà tó sí ọ̀dọ̀ mi ní. Àṣé òun nínú rẹ̀ ò dùn torí pé òun wá dọ̀ mi. Meanwhile, Táwọn èèyàn bá wá gbé rice fún mi, màá fún un jẹ́ mẹ́. Tí wọ́n bá fún mi lówó, màá fún un. Ó ṣàwọn bá mi, church ni mò ń kọ́ lọ́wọ́ ni wọ́n fi kún wa mi ká mi kàn o. Wọ́n ṣe rí tí mo ok ṣé tí n bá fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì, ṣe ṣọ́ọ̀ṣì ní nǹkan kì í ṣe irú ẹ̀ báyìí. Mo struggle ni, mo wọ́n sùn ni. Now mo wá ń ta ní fi kún wa mi, mo wá jókòó, mo ní wẹ́ kò sí wàhálà, but mo rí kú. Bó ṣe dijọ́ Sunday tí wọ́n máa jọ mi dé lábẹ́ ilé, bá sọ ma mo náà fi kú wa mi ká, mo ní ẹja gbàdúrà ságbọn àgbọn, bá fàgbọ́n lè láàrin wọn yá, ẹja gbàdúrà fún ẹtí fi kú wa mi ká, òtí fi kú wa yín ká yẹ má gbàdúrà, ẹ má gbàdúrà, má gbàdúrà àti fi kú wa náà ní wá ká. Èmi nu wọn náà mọ̀ pẹ̀lú wọn ní dùn sí mi o. Ẹ ẹ ẹ ẹ ká kùsà gbàdúrà bó ṣe gbàdúrà mi ìmọ̀ ẹni tí ń ṣe. Bá a ṣe wá síwájú ṣọ́ọ̀ṣì bá àti ìkan àkànṣe kọ́ ni àbá bá fọ́ àgbọn ìmọ̀ wájú ṣọ́ọ̀ṣì
Iwájú ṣọ́ọ̀ṣì ń bí báyìí.
Níwájú ṣọ́ọ̀ṣì, mo bá fọ pẹ́ẹ́, bó ṣe túká nu làbá wá sàkọ̀ ká wá yọ. Irú iṣẹ́ yẹn, iṣẹ́ spiritual ni, ìyẹn dáa, ìyẹn ọ̀lẹ́sẹ̀ nù. Àbá yọ, àbá yọ, àbá gé wẹ́wẹ́wẹ́. Bá a ṣe gé gbogbo, àbá jẹ, èmi náà jẹ gbogbo, àbá jẹ. Sẹ́yìn bá a ti fọ́ ikú mọ́lẹ̀, bá a ṣe fọ́ ikú mọ́lẹ̀, àtún wá jẹ́ àtúnkú mọ́ o. Ìwọ́n tó fẹ́ jẹ́ àwọn alájọ sẹ́rí mò di ìjọ kẹ tó di ìjọ keje, mo bá ń gbọ́ gbé jọ́sìn yẹn, ariwo ee ee ee. Meanwhile, ó ti bá mi sọ̀tà, bá mi sọ̀tà kó tó fi kú wá mi ká. Ó ti wá fọlọ́pàá mi lẹ́ẹ̀mejì láìsí nǹkan kan. Ó ti wá bá mi jà lẹ́ẹ̀mẹ́sàn-án mi.
Pé kí ni?
Ọkàn wa mọ́ bá mi jà ní. Ṣé mo pé òun ti wà ládùúgbò, tó wà ládùúgbò, so ó ti àwọn ti rógbòlò irú aláṣọ tẹ mọ́ wí yẹn tọ́ ni wọ́n fọ́ faṣọ táwọn fi rógbòlò gbà yẹn, wọ́n sàkọlé búẹ́ búẹ́ ńgbọ̀n kan gbà náà. So ìmọ̀ wa kọ́lé nígbà tí èmi wá bẹ̀rẹ̀ tèmi, èmi ò lo aṣọ pé a máa fọ́ kaṣọ, èmi ń ṣe tèmi bó ṣe ń ṣe. Ó wá rí pé òun pọ̀, ó wá ń dùn. Ìgbà mi tó máa ń wá bíbá ní ẹmọ wà lọ́wọ́ ní 419 ní. Ó sàn ṣe gbogbo tí ń ṣe mọ́dẹ̀ fún lówó, bọ́mọ̀ pé ṣe mí o, bọ́ mò ń fún lówó, mò ń tọ́jú ẹ̀. Tí wọ́n bá gbóúnjẹ wá, kò ní ọ̀kọ́ ní torí òkè odò náà gba àrùn wálé yóò ti rí a ní kí apòmí àdúgbò gbàgbé tó wà fún tiẹ̀. Ẹni tó jù mí lọ ni. Ó wá dọjọ́ yẹn, mo kàn gbọ́ gbé ni. Àṣé ọjọ́ 7 ni wọ́n fi ń gún orúkọ mi lọ́bẹ̀. Wọ́n kọ orúkọ mi níbẹ̀. Ẹ̀yìn kùlé mi bí àpáta kan wà níbẹ̀, ibẹ̀ ló ṣe bí àǹtí bàbá sí àṣìṣe mi náà ṣe bẹ́ẹ̀. So wọ́n á gbórúkọ mi lọ́bẹ̀, mo kàn gbáriwo ni, ṣé bí wọ́n lọ orúkọ wòlíì lọ́bẹ̀ jọ ní? Ṣé bí mo níjọ́ keje wòlíì yẹn tún sọ̀rọ̀ lórí program? Wọ́n ti rò pé ń kù ń bọ̀ níjọ́ keje, ọjọ́ Tuesday lọ́jọ́ keje bọ́ sí.
Ẹni tó mọ̀ nípa
Ọmọ ṣẹ́ ni ẹ gbọ́dọ̀ mọ ní bágebáge pẹ̀lú ọmọ ṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ibikíbi tẹ́ bá bára yín, ẹ mọ́ ní láṣìírí kankan pẹ̀lú anybody. Ẹ mọ́ ní o. Ara tọ́lọ́ fi máa ń gbé mi sínú mi ò láṣìírí pẹ̀lú ẹni o.
Mọ̀ ṣe mọ́mọ́. Mọ̀ rú lóògùn ẹrù.
Ọmọ sẹ́ẹ̀ tó bá kọjá ní kìkì mi, èmi ò tí ẹ̀ mọ́. Bó ṣe pariwo tó já wá sókè odò, bó ṣe rí mi lórí, ha, dájú ọlọ́run lọ́yọ̀ yìí tó bí ìjọba fi gbórúkọ yín lọ́bẹ̀. Mo ní ẹ̀yìn òun bá ní kọ́ bọ̀ bọ̀lọ̀ ọ́fíìsì, ìfẹ́ kọ́ pariwo bọ̀ ní mọ̀ bọ̀lọ̀ ọ́fíìsì lọ́ba explain fún mi. Ó ní èmi làwọn afẹ́jọ báwo yìí dára ẹ̀. Mo ní rọ o, mo lẹ́mi ò ṣeun. Mo ní sọ story fún mi náà. Lọ́ba sọ fún mi báwọn sọ, ó ní wòlíì mẹ́ta làwọn, orúkọ mi làwọn gún lọ́bẹ̀ pé kí n kú, kí n kú. So ó ní jọ́ keje yẹn, ó wá bọ́ sójọ́ Tuesday tóun gbọ́ tí mo tún wà sùn lórí program báyìí, tóun gbọ́ ní òní ló wá ní ah, bàbá yìí ó kú. Kí ló dìjà wọn?
Kí ló fàjà?
Ẹ ọkùnrin yóò kó yàn wá, tó bá ti kó yàn wá ṣọ́ọ̀ṣì, ọmọ ṣẹ́ ni o. Tó bá ti charge àwọn èèyàn 2,000, 5,000, 3,000, tó bá ti gbowó láwọn èèyàn tán, ọyàn ọjọ́ pin bákan náà. Pásọ̀ yẹn wá sọ pé ṣe bóun ló ní church, ṣe bóun ló lè kó ní generator, ìyẹn náà ní ṣe bóun ló polówó wá. Ìdódìjà wọn.
Òun dàbí pásítọ̀ tán yẹn dàbí marketer.
Marketer.
Ìyẹn dàbí CEO.
Bẹ́ẹ̀ ni.
Tó wá ti market àwọn èèyàn wá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jọ sá owó.
Ẹ kò wá sá bó ṣe yọ sá, ó lè di ẹyin bí ìjà yẹn lọ́wọ́ àṣẹlẹ̀ tó fi gbọ́ tán ṣe fún mi. Màmá agbọ̀n mo á ní wọ́ ẹ̀, mo ní ẹ̀ sáré ń pa.
Àwọn ń ṣe competition.
Mo wá rántí àgbọn tí mo fọ́, mo á ní àwọn ọlọ́mọ ṣe o tó jẹ́ rántí tó ní lọ fọ́ àgbọn lórí wọn. Àní wọ́n tún káyọ̀ bẹ̀rẹ̀ ni ẹnì kẹta wọn náà tó wá jẹ́wọ́ bí ìgbà tó wá jẹ́wọ́, ó wá ní òun àbá ti pásọ̀ yẹn jẹ́. Àwọn tó ń bá ẹ ṣiṣẹ́ ń wò yìí o, ẹ ní mọ́ o. Gbogbo sí gidi tẹ́ ń lò ní ilé tẹ́ ń pera yín ní pásọ̀, gbogbo ẹ̀ náà rí o. Sẹ́wọ́n sẹ́ òkú, gbogbo ẹ̀ náà rí o. Àlàyé ti ya gbogbo ẹ̀.
Seven books of Moses.
Ó ti ya gbogbo ẹ̀, ó ti yà nù fọ́tò.
Snap wẹ̀.
Wọ́n á gbé wa bá mi, wọ́n ní kíní làbá ìta pẹ̀. Mo ní mi ò ṣe o. Mo ní jẹ́ àparí ẹ̀ fún ṣe bẹ́ẹ̀ mi náà lẹ́ẹ̀fẹ́ pa.
Èmi náà nílẹ̀ báyìí parí ìyàgbé mi ò kú. Bá pè bá pásọ yẹn kí á lọ sáré jẹ̀nàjẹ̀nà débi. Mo lẹ́nìkan ti gbé sẹ́fún sọ̀kù àti sìgìdì tán lónìí lónìí wọ́n ti gbé wá bí mo ní ẹ ti mọ́ bọ́ òfẹ́ kọ́ yẹn bàjẹ́ ju bó ṣe bàjẹ́ lọ. Bá pè papọ̀. Ah, tí bọ̀ yẹn rí báyìí ọlọ́run tó fẹ́ di ẹsẹ̀ jíjà bí pásọ ṣe sá padà ní pèsè bọ́jọ́ 7 lẹ́fẹ̀ẹ́ pẹ́ ní kíníkan kíníkan náà. Èmi ò bá sí ń di pé kìtì ọba yìí pásọ yẹn sáré lọ ẹlẹ́ẹ̀lẹ́ ọlọ́gbọ́lọ́pàá pé kí wọ́n á dìgírì sẹ̀ kan yẹ̀ mọ́ ládùúgbò kan wá gbé torí pé wọ́n pé mo ní àwọn pásọ máa ní ẹ mọ́ ṣe ìwé ẹ̀kọ́ dá ẹṣẹ́ ní. But ẹ jẹ́ sọ kíníkan fún yín, ọmọ yẹn ti rí kú, òun lọ́mọ ìgbèkùn tí wọ́n wà nígbà míì tí kú bá léèyàn, ó níbi ẹ ti lè fẹjọ́ kú sùn tí ì bá ṣe pa.
Ìsórí social media.
Àwọn pásọ̀ pọ̀ lẹ́kọ̀ọ́ tó lè lọ bá tó sì dùn lóòtítọ́. Àwọn wòlíì àfáà pọ̀ tó lè lọ bá, yóò dẹ̀ lọ bọ́n àwọn dẹ̀ sọ pé kíkọ́ padà lẹ́yìn ẹ̀.
Kò ní ìdí kó pariwo sí orí social media.
Onídìí náà ìgbà tó ń ná ẹnìkan fi kú wẹ́ kiri. Ìwọ fúnra ẹ gan ó yẹ kó gbàdúrà kọ́ mọ́ kù, ṣùgbọ́n torí pọ́ méke ni ẹ̀yìn ìgbà yẹn àìsí lànà Ọlọ́run wàhálà ni. Gbogbo tẹ́ ẹ bá ti ń ṣe láyé tẹ́ ẹ gbàgbé Ọlọ́run, ìṣòro ni mo ń jẹ́. Èèyàn mọ́ sẹ́rí ó dàbí adìẹ tó ń sìn ní wọ́n á kàn mú báyìí, wọ́n á kàn já lọ báyìí torí ẹ̀yìn lẹ́ ń sìn bó bá ṣe ń lẹ́sìn lè pa bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń rí. Bọ́tà àánú àwọn òbí ẹ̀sìn mi ó ṣe mí, àánú náà ṣe mí. Èmi ọ̀gá tí ẹ̀ gbọ́ ní pé nǹkan ní ẹ̀wọ̀n àwa ẹ̀gbọ́ gbogbo orí wọn ẹ̀ ń gbọ́ òkú ìmọ̀ọ́sẹ̀ ẹ̀wọ̀n pẹ́ nìkan wà tí.
Ìgbà tó kú náà ló gbọ́ ẹ̀ tó búyọ lọ́dọ̀ àwọn tí wọ́n.
Ẹ̀mí ọ̀gbọ́ rí. Nígbà wọn á rí bí wọ́n fẹ́ ṣe sí wọn á dákẹ́. Ọmọ ẹ wá sọ pé ẹ wá wo bí tí ń gbé ẹni tó ń lọ báyìí ṣe rí gbà mí tẹ́ ẹ bá plan ayé yìí, ayé lè mọ́dọ̀ gbé fún mi. Tó o bá wá máa yé ẹ plan wá wọn tán lè bọ plan ayé ẹ tán jẹ́ ẹ gidi kan bọ plan rẹ. And then tẹ́ bá wọn star bọ́ sẹ́wọ̀n kú káàkiri sí ẹnìkan sọ lórí program yìí, ó ní àwọn yíbò ẹ kú lóòótọ́. Tí yíbò bá jẹ́ star, yíbò ó lu ara wọn sókè fún wọn, ó dùn tì í.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọ̀sà kéésì pé star tó pọ̀ lóra wọn bíi mẹ́rin márùn mẹ́fà wọ́n kọ̀ nípa pọ̀ wọn ò ní fúnra wọn problem. But tẹ́ ẹ bá jẹ́ star tẹ́ dìde lẹ̀ Yorùbá, ogun tó mọ̀ báyìí dà. Irú àwọn tá a máa ń ṣe program náà lórí Facebook nǹkan ṣe bẹ́ẹ̀ nìkan lọ́lọ́ bá Facebook lọ́lọ́ comment burúkú lórí Facebook mi kò dẹ̀ sí bìí. Ó ti bìlí pé orí Facebook mo ti ro ok èèyàn mélòó mo ní? Mo ní followers 14,000. Mo ní 14 followers lórí Ìṣẹ̀lẹ̀ Gospel Prayer League. 14 mo ní 14,000. Ok, ṣé ẹ Facebook dá mọ́ ni wọ́n fún lówó? But ìrònú tí ọ gbàbẹ̀ lọ ọlọ́ọ̀bà bẹ̀ jẹ́ ẹ mo ní wàá bàjẹ́ mo fi rẹ̀ ẹni yẹn wọ́n mú jáde fún mi, wọ́n fi hàn mí kí wọ́n á nílò fọlọ́pàá mọ́ ẹ̀tọ́ ẹ pé nǹkan lè ká orí oró àìló ń gbélé, ó lè má sọkùnrin yẹn ló pa.
Pé ó lè má jẹ́ Naira Marley ló pa Mohbad.
Ó lè má jẹ́ kí ló fẹ́ Kí ló fẹ́ pa fún un?
Ṣùgbọ́n àṣìṣe tó ṣe ni pé ó rámì ikú, ó wá pariwo sórí social media.
Kò lọ bá àwọn tán lè gbà lọ́wọ́ ikú. Ìgbà tí ìsìnkú Ọlọ́run ó sì yọ òun, kì í ṣekú Ọlọ́run, ṣùgbọ́n ó yọ lọ.
Pé ikú tó pa Mohbad ṣe kú Ọlọ́run.
Kò lè jẹ́ kú Ọlọ́run, kò lè fẹ́ jẹ́ kú Ọlọ́run. Ìgbà míì ikú ti ń pa wá pọ̀, ikú àìmọ̀kan máa ń pààyàn, ikú ìjẹkújẹ máa ń pààyàn, ikú àṣìṣe máa ń pààyàn, ikú pé mo fẹ́ níràwọ̀ ìràwọ̀ méje bá a ṣe máa ń ká lórí àméje yẹn, ẹ pé nǹkan àṣepé ni.
Bẹ́ẹ̀ni, seven.
Káńdù méje tá a tàn àṣepé ni.
Fẹ́ béèrè náà pé
Gbogbo àwọn tó ń wo ètò yìí, mo fẹ́ kí ọ̀rọ̀ wọn jẹ́ àṣepé ni mo ṣe tàn mọ́lẹ̀ fún wọn. Iṣẹ́ àṣepé ni àwọn áńgẹ́lì méje
Pé kándù méje yìí ó nítumọ̀.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ àṣepé ni. Aleluya méje tí sẹ̀mẹ̀lẹ̀ máa ń ké, iṣẹ́ àṣepé ni. Ṣùgbọ́n àwọn kan wà tó lè gbà lọ́wọ́ ọkú, ṣùgbọ́n ó kàn sọ ni wọn ò sí iṣẹ́ àṣepé lórí ẹ̀. Adé ìjì tó já yẹn, nǹkan ńlá ni. Tẹ bá wà flash tí gbogbo ayé máa ń rí, tẹ láì kí gbogbo ayé ọmọ rí kọ́mọ rí kọ́mọ rí, èèyàn lè mọ̀ pẹ̀ tí ẹ lọ. Àti tí wọ́n tú àṣírí yẹn ní ẹ obìnrin lọ sísì, ó tún ẹ̀gbẹ́ kọ̀ọ̀kan lé. Ikú ni wọ́n tú àṣírí èèyàn. Ọkùnrin tó ń sọ pé páyì, wọ́n lè jọ ní èdè àìyedè, but wọ́n lè pe àwọn àgbààgbà kan wọ́n parí ẹ̀, but Yorùbá ò ní ṣe yẹn. Àwọn náà wà báyìí, a ní ṣọ́ra fún Sẹ̀lẹ̀ Gospel Yorùbá gidi, Sẹ̀lẹ̀ Gospel tó ń bá ṣe, ṣọ́ra fún wọn. Àwọn kan náà wà báyìí pé Yorùbá gidi ti ń sọ̀rọ̀ láàdáa o, wọ́n mọ̀ forí ara wa gbára wa. Àwọn Yíbò ṣe bẹ́ẹ̀, àwọn Haúsá ṣe bẹ́ẹ̀, àwọn alámọ́ ní problem lẹ́yìn ìpìlẹ̀ wa bí Mo fún ilé kan wà tó kọ́ bẹ̀, àwọn ọmọ Haúsá kan wá wá tó sùn, àwa fún bẹ̀. Àwọn ẹ̀dẹ̀ rí wọn jalè, wọn ẹ̀sìn Fúlàní, àwa fún wọn wá gbé bẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn tó ń gbé bẹ̀ tó mẹ́sàn-án tó ń gbénu yàrá kan?
Wọ́n kóra wọn wá.
Orí ọ̀kadà tó bá páàkì bá ọ̀kadà tó ń lò, orí ẹ̀ ló ń sùn sí. Ẹ̀ lè a lè dá wọn láti ọmọ mi bọ̀tùtọ́ ẹgbẹ́ Yorùbá wàhálà ni. Bá a ṣe ń ṣe prógámù sí, àwọn kan máa sọ, wọ́n máa sọ, wọ́n máa sọ bẹ́ẹ̀ sí ń sọ̀rọ̀, wọ́n á kàn máa mú nǹkan kan jáde nínú ọ̀rọ̀ tẹ́ sọ, wọ́n á kàn sọ ta kárí gbogbo orúkọ yẹn yìí. So gbogbo ẹ̀ ló wà ní ara wọn, ṣùgbọ́n pàtàkì tó wà mẹ́ni pé ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, mo fẹ́ kẹ́ ẹ bọ́ lọ́wọ́ ògùn ni. Mi ò ṣe bẹ́ẹ̀ bá sọ lórí ogun, ṣùgbọ́n ogun alẹ́nimọ́dẹ̀yìn, ogun afàsìkò ẹni ṣòfò, ogun adánidósójú kan, ogun afìyàjẹ láìnídìí, ogun bó ṣe lọ ló sì padà. Ẹ gbọ́dọ̀ bọ́ bẹ́ẹ̀ o. Níwọ̀n ìgbà tí Ọlọ́run bá sì wà lọ́run tí ayé sì ń jẹ́ ayé, òsì ò gbọ́dọ̀ bá gbilẹ̀ mọ́ o. Ilẹ̀kùn tí ayé tì mọ́ yín a gbọ́dọ̀ sí. Tó bá ní méje méje méje, àmì àṣepé ni. Àmì yẹn mo fẹ́ kó bà lélẹ̀ ni. Ká sì pé wọnú ayé yín, kó wọnú sẹ́yìn, kó wọnú ìdílé yín. Gbogbo ẹ̀yin tó pé ọkọ ọ̀run ní bá ń jà yóò padà láyé yìí. Gbogbo ẹ̀yin tó pé ẹ̀rí gbígbé ẹ̀ ní dùnú bí ẹ̀ gbé mọ́, ilẹ̀kùn ó sì ayòde. Gbogbo ẹ̀yin táyé ń bá jà tá ń jẹ bẹ́ẹ̀ jẹ sùn, ẹ̀rọ náà lọ. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́mọ ológo lọ́dọ̀, wọn ò ní fọmọ yín pa ẹlẹ́kùn lórúkọ Jésù. Kò sọmọ ológo kan láyé tọ́tọ̀ òrí o. Gbogbo ọmọ ológo lògo ń bá rìn. Tógun bá ti wá bá ọmọ ológo rìn débi gbọ́gbẹ̀mí ẹ̀, ògo yẹn ọ̀rá mi. Ògo kan la máa ń rí nínú ẹbí kan.
Pé bí ọmọ ológo inú ilé bá ti kú báyìí, ògo yẹn sọnù nìyẹn.
Bẹ́ẹ̀.
Ẹ wá sọ pé ọmọ ológo tí máa ń dìde nínú ilé Ẹnìkan ni.
Ìkan ni máa ń dìde. Ìkan ni.
Èmi ìmọ̀ wà tó pé nínú fámìlì kan báyìí, gbogbo wọn báyìí náà lọ látà dìde nílá.
Ẹ̀rọ ẹnìkan máa ju gbogbo wọn lọ.
Kèé.
Ṣe rí tí wọ́n bá bí ọmọ, tí wọ́n bá bí ọmọ ológo jọ, lè jẹ́ mẹ́fà, wọ́n lè jẹ́ méje, bọ̀tí kan wà níbẹ̀ tó máa jẹ́ special, tó yẹ kó bóyá òun lọ fa gbogbo ìyókù lọ́wọ́ sókè. Ó dàbí bí wọ́n ti ń sọ pé Ṣèyí Mákindé, gómìnà nìbàdàn ní lọ́yọ̀ State.
Bẹ́ẹ̀.
Ẹ wà lè lọ bá a ṣe máa ń lọ ọjà, tẹ bá lọ lọ ọjà, tẹ lọ Bódìjà, ẹ lè rí ẹbí Ṣèyí Mákindé kankan máa gbàrú pé kí lẹ rà, ẹ̀jẹ̀ báyìí lè.
Ṣe ká má rí Pọ́ọ̀lù wí.
So náà ẹbí ẹ̀ dẹ̀ pọ̀, ṣùgbọ́n kò ní fẹ́ kí orúkọ ẹbí yẹn kó dìbàjẹ́.
Ó di nǹkan àbùkù.
Ṣé wá rí ọmọ yẹn, ògo nínú ilé wọn.
Ìyẹn Ṣèyí Mákindé.
Ẹni.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ.
Bẹ́ẹ̀ ni, ògo nílé wọn, ṣùgbọ́n gbogbo àwọn tó bá wá jẹ́ ògo, òun ni ó fà wọ́n lọ́wọ́ sókè. So ti yé báyìí, ọmọ tá à ń sọ pé kú yìí, ọmọ tó kú yìí náà, ògo ni, ògo ni.
Mohbad.
Ògo ni. Ṣé wá rí bó ṣe jẹ́ ọmọ ológo yẹn, ẹ̀yin òbí, ẹ mójútó ọmọ yín ológo. Ọmọ ológo ni wọ́n ní àtakò tó pọ̀ jù, tó yẹ pé yóò fàyè sú òbí ẹ̀. Àwọn ni o, torí kò sí ọmọ ológo tí sáré dìde fún rẹ̀, yóò kọ́kọ́ ti dàrú. Àwọn adògoro àbògó jẹ́ àfògósòfò àtògó mẹ́rẹ̀ yóò ti wà, yóò ti dúró tó ọmọ ológo.
Àwọn nǹkan tí yóò jẹ́ òṣìnà ògo.
Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí àwa òbí, a gbọ́dọ̀ súnmọ́ ọmọ wa. Ọ̀rọ̀ ọmọ wa ò gbọ́dọ̀ sún wa. Nígbà mìíràn tẹ́ bá wo ohun tó ṣẹlẹ̀ sọmọ yìí, àwọn òbí ẹ̀ jìnnà sí i. Káàsùn pé ó sọ lórí social media wípé ikú ń lè kiri. Táwọn òbí bá súnmọ́ tán jẹ́ òbí bó ṣe yọ jóbi, ọyọ ń jáde nítorí ẹ̀kan mọ̀ jáde. Mo gbọ́ nu program yẹn pé bàbá ẹ̀ ló ń lọ wò Sátidé tó lọ, but ọmọ yìí sọ pé òun ní problem, ọkàn rẹ̀ ò balẹ̀, kò ní sinmi mọ́.
Ìyàwó ẹ̀ gan, wọ́n ní ìyàwó ẹ̀ máa sọ pé ó kàn máa ń lejú ni, pé inú ẹ̀ yìí dùn.
Ẹ ó rí nǹkan tí ìyàwó rí ni, ó rí nǹkan tí ò rí ni. Kò sẹ́ni tí ó rí kú tẹ́rù ò ní bá bẹ́ẹ̀ yẹn sì gbọdọ̀ jẹ́ òbí. Tẹ́ ẹ̀ bá rí kú, ẹ mọ̀ tí Jésù ní oníjẹ́ ká gbé òní kọjá lórí mi.
Bẹ́ẹ̀ ni.
Létà lọ́wọ́ arántí àdéhùn.
Wọ́n lòun náà ń làágùn bí ẹ̀jẹ̀ báyìí ni.
Ẹ̀sìn ní làágùn bọ̀, ọwọ́ arántí àdéhùn tó wọn Ọlọ́run jọ ṣe lọ́wọ́ níwọ̀ ìfẹ́ tí ẹni kọ́ sẹ́ o, ọmọ jẹ́ fẹ́ tèmi o. So bó ṣe mọ ń rí nìyẹn. Ká nípa àwọn òbí rẹ̀ mójútó ọ̀rọ̀ rẹ̀ léwọ̀n dàbá yìí. Òmíì ni wípé ẹ mọ̀jà sáré kọjá àsìkò wa. Another thing nù.
Àwọn ọ̀dọ́.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́, mo fún mọ̀ràn o, ẹ mọ̀ sáré kọjá àsìkò yìí. Ìdí ni pé àsìkò rẹ̀ dúró dè. Ìgbà míì ó lè yẹ pásìkò rẹ̀ ò tí ì dé, tásìkò rẹ̀ ti ń sọ̀rọ̀ ní èjì rẹ̀ yẹn. So téèyàn bá wọ ẹsẹ̀ bìsàbìsà, àsìkò lè sáré yá ṣáájú Àsìkò yẹn.
Yóò fast forward gbogbo nǹkan.
Bẹ́ẹ̀.
Yóò tún fast forward ọjọ́ òkú.
Bẹ́ẹ̀ ni, bó ṣe mọ́ rí ni. Ìgbà míì wà tó jẹ́ pé àsìkò rẹ̀ ti yá, ṣùgbọ́n kò mọ̀ bá ṣe ń máléèjì àsìkò. Gbogbo àwọn nǹkan tó mọ́ àfẹ́ tí wọ́n mọ́ lógo ni o, pé bóòdù ó sì máléèjì àsìkò yẹn kò mọ́. Ẹ̀yìn ìgbà yẹn, ẹ bá ti jẹ́ tí ò sún mọ́ ọ̀yàn, wọ́n máa ń kúkú ìyá mi tí wọ́n máa dínú. Ẹ nígbà kan wà tí mo ní pírọ́lẹ̀mù òtútù àyà, gbogbo ẹni tí bá ti ní mo máa ń sọ fún, torí mi ò mọ bí ẹni tí ó ràn mí lọ́wọ́. Mo ti lọ hospital, mo lọ UCH, mo lọ gbogbo hospital, wọn ò rí nǹkan kan tí ń ṣe mí. Mo dẹ̀ bí Ọlọ́run léèrè, Ọlọ́run ní ìsọfà òkè wá ló ṣẹlẹ̀. Níbi mo ti ń sọ kálẹ̀ nìkan tí bá ń ra àgbo ní ₦500 wá, bó ṣe mú lọ nù. Mo dẹ̀ ti náwó gan.
Bẹ́ẹ̀ tó lè sọ àgbo, àwọn kan pé àwòlí ń sí àgbo mú ságbo ìṣẹ̀ṣẹ̀ àwọn wòlíì kan ò lè máa gbé wọn ní wọ́n máa ń sọ fún àwọn ọmọ ìjọ wọn kan wọ́n á lọ ń jẹ ewúro lẹ́kùlé.
Ẹ ṣe, èmi ò mú àgbo mọ́, but mo máa ń mú tẹ́lẹ̀. Ìgbà mo lọ UCH, wọ́n ní mo ti mú jù. Mo dẹ̀ rántí pé láti kékeré náà ti ń fún àmú mi ìkàn tí ẹ lọ hospital kankan ju àgbo mímu lọ títí títí di ìgbà mo lọ UCH bí yóò tọdún kan báyìí tán sọ fún mi pé kí n sinmi fágbo mímu o, pé gbà wọn ṣàyẹ̀wò, ẹnìkan lọ́dẹ́rù gbàgbà òtútù àyà ti mú yìí, ó lè jẹ́ pé àti ló ní problem.
Wọ́n ní wọn làgbo sá.
No, bó ṣe wá sọ, wọn á lọ UCH, wọn wá ní mi ò ní problem wa. Mo ní mo fẹ́ kẹ́ yẹ wọ́n ta ló sọ fún mi lẹ́nu, mo sọ bẹ́ẹ̀, ẹnìkan ló sọ fún mi kí n lè nídàá lójú pé àti mi ò ní problem. Ìyẹn fẹ́ fi mí pawó ni.
Alágbo lòun.
Ìsàlágbò, èèyàn wa tó súnmọ́ wa ni tí mo wá lọ wa. So wá sọ fún pé à bàbá, ó lè ṣe àti ló ní problem o, tẹ bá mọ iye tó mọ ná sí àti ó wá lòun fẹ́ mú mi lọ bẹ́ẹ̀ nìkan UCH. So ìmọ̀ náà ti sọ pé kí n mú 2 million wá. Sẹ́yìn pé bá gbọ́ pé wọ́n fi 70,000 ṣe 70 million sí àti ẹ̀fẹ̀ filẹ̀, èmi mọ̀ pé fẹ́ fi pawó ni mo yá ni mi ò ṣe. Mo wá lọ bẹ̀ fúnra mi, mo wá lọ ṣàyẹ̀wò, mo wá dé bàbá ní òsì tó ṣe àti, ṣùgbọ́n sọ pé tí n bá continue, màá ní problem kíndìnrín bí mo ṣe fàgbólẹ̀.
Pé àmúju àgbo lè kó báyàn.
Ẹ mọ ogun tó ń ṣe mọ́, ẹ mọ ogun tó ń ṣe mọ́ gbogbo àgbo wọn, ẹ mọ̀.
Oríṣiríṣi ewé.
Ẹ mọ̀.
Àwọn content wọ́n wà ní àgbo yẹn.
Tẹ bá tẹ bá tẹ bá ń lo oògùn náà jù, ó tún nípa lórí èèyàn náà, tablet.
Ẹ̀kọ́ kan tún nìyẹn o nípa ìlera.
Nípa ìlera.
Ẹ sọ pé ó burú láti mu àgbo, ṣùgbọ́n kéèyàn máa fòdù wọn sí.
Oògùn náà lò jù lò jù lò jù.
Kó jẹ́ páwọn tó nímọ̀ nípa ẹ̀ ni wọ́n ń sọ fún wa pé báyìí ni kó lò ó.
Bẹ́ẹ̀ ni. So now lèmi ò fún àlò mọ́. Now tẹ bá wá wò ó, gbogbo bí mo ṣe ń lọ tí mò ń bọ̀, tí mò ń lọ tí mò ń bọ̀ yẹn, òtútù àyà yẹn kò lóun ò ní pa mí, ṣùgbọ́n bó dọjọ́ kan lẹ́nìkan dá mi lóhùn, ọmọkùnrin yẹn ti dínú jù. Ẹ mọ̀ báwọn tí bá ń bá ìlú dìtà mú báyìí ọ̀sẹ̀ yìí.
Wọ́n sọ̀rọ̀ síta, ìṣòro bá wà, sọ̀ṣòro ẹ̀.
Àti irú àwọn wo ní bá rìn, irú gáǹgì wo ní bá rìn? Tó bá ń bá wọn lọ́gbọ́n rìn, àwọn tó mature, àwọn wọ́n fẹ́ rescue rẹ̀ togotogo. But fún àpẹẹrẹ báyìí, bóyá ò ní bọ́ gba àwọn tó jọ rìn, bóyá ò ní tọ́jú wọn, wọn kò máa sọ ní pé bro, ò lè kú.
You are fine.
Ẹ lè kú, kò sí kú lójú yín, kò sí nǹkan kan. Èkú dẹ̀ bẹ lójú ẹ̀kú lé kiri. Now ẹ wá mọ̀ wò mọ̀ gbà àwọn ìwà lórí social media, àwọn tó ń wò kí ló tó ń ti pè ṣáájú àsìkò.
Gbogbo òkú tán láṣẹ wà ń dárúkọ Naira Marley, kìnìkan kìnìkan, record label.
Ẹ jẹ́ ṣàṣírí kan fún yín. Pẹ̀lú tó ṣe yẹn, ẹ rí i pé wọ́n sáré sí, wọn ò gbé lọ bí àyẹ̀wò rárá, nǹkan kan máa pamọ́ bẹ́ẹ̀.
Àwọn kan sọ pé wọ́n kán ọrùn ẹ̀, wọ́n ní náà ní gbogbo ẹ̀, wọ́n ní wọ́n pé wọ́n sọ pé.
Ẹ̀yìn ìgbà yẹn, ẹni tí àárò òkú ti ń sọ, ẹ lè sọ bóyá ọlọ́pàá rẹ, because àárò òkú ti ń sọ.
Wọ́n tún ná fún láàárín hospital.
Ó ti Ó ti wà nù wàhálà sóye tí ẹ mọ̀ nígbà míì tẹ́ ẹ bá rọ̀rọ̀ fi lọ yàn, èèyàn lè lọ pọ́ǹsì ara ẹ̀. Tẹ́ ẹ bá pọ́ǹsì ara ẹ̀ tó lè rush lọ hospital, kọ́sáré lọ hospital pé kò wọ́n bọ́kùnrin, torí ìgbà ẹ tọ́jú òògùn ẹ ó dàbí ẹ tó fẹ́ sùn rẹ̀, tó fẹ́ àgbà rẹ̀ mọ́ ọ̀run kìíní, ẹ̀rọ ọmọ bàbá náà bí wọ́n ṣe gbọ́rùn sí o. Ẹ̀rọ ọmọ bá sẹ́yìn tó bá gbọ́rùn sí tẹ́ báyìí tí àgáyé ẹ̀ sálẹ̀, yóò mọ gbàdúrà kó rẹ̀ tí ó àtú. Kò ní fẹ́ kú mọ́.
Bẹ́ẹ̀, ìnira ò dáa.
Ó wá ó lè wà bẹ́ẹ̀ because kò nísinmi mọ́, kò láyọ̀ mọ́. Àná kì í sóòní kì í sáàmì, ó ti ní tipẹ́, ṣùgbọ́n tó bá dé bí ó fẹ́ kọrin aláyọ̀, tó bá kó gbòòrò, ìgbà míì ò tún lè jọ fà ọfà máa ń fa o, ọfà máa ń fa o. Ẹ̀gbọ́n táwọn kan sọ pé abọ́yọ́ fẹ́ yà wò, ok, ẹ tí ń rí kú kí lẹ́ẹ̀ fẹ́ pẹ̀ wọ́n ní ló ń fẹ́ yá, because Ìwọ ló rí kú, èmi ò rí kú. Ẹni tí ń rí kú bí bọ́ọ̀lù rí wèrè ni yọ bí ẹni bọ́ fẹ́ ya wèrè.
Iṣẹ́ a máa yàtọ̀.
Yọ máa yàtọ̀. So ó lè jọ fà pé ìwọ ọgbà ìlógun yọ, ó lè jẹ́ orogún òwò. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Eléyìí tí mo sọ fún nǹkan fẹ́ gún mi lọ́bẹ̀ pàtán gún orúkọ mi lọ́bẹ̀, ṣé bó orogún òwò náà ni? Òun ṣe pásọ̀, òun ṣe pásọ̀. Ìgbà tó ń blow, èmi ń jẹ gbèsè káàkiri àpọ̀lẹ́ mi. Ìgbà yẹn ní blow, èmi ọ̀dẹ̀ dọ́dọ́ ẹ̀ ìgbọ́dẹ̀ wà yá, èmi wá ń blow, ọwọ́ abẹ̀rẹ̀ wàhálà tiẹ̀. But mo sọ, mo kẹ́kọ̀ọ́ kan, gbogbo èèyàn tó bá jẹ́ ọ̀tá yín, gbogbo ọ̀nà tẹ́ bá ní ẹ máa ṣe fún ẹ̀ ń wọ̀ èèyàn lé lórí.
Gbogbo èèyàn tó bá jẹ́ ọ̀tá wa, gbogbo ìrànlọ́wọ́ tá a bá ní lágbára ká máa ṣe fọ́tá wa.
Gbogbo Ẹ máa ṣe fún.
Ká má bàjá, kéèyàn má gbọ́ta ìjà.
Ẹ tí mò ń wí lẹ́nu jọ́mọ̀ tó ti wá bá mi bí, ah, ó ti dọ̀gá wa báyìí. Sẹ́mi èmi ń bá wọn sọ̀rọ̀ ọ̀gá ni? Ah, á dàgbà jọ lóòótọ́, ó ti dọ̀gá wa now, ó ti ń bọ̀ lórí. Tẹ́ bá ti accept ẹ, ẹ ti accept wàhálà.
Má bá ọ̀tá rẹ jà, ṣùgbọ́n má bá rẹ.
Máa fún ọ̀tá rẹ lóúnjẹ, máa fún un tí ń jẹ.
Ẹ máa jù sí i, kì í ṣe pé kéèyàn fà wá lé wọ́n yá wá jẹ.
Má jò súnmọ́ ẹ. Tó bá ti súnmọ́ ẹ, yóò tún pa ẹ lára.
Èèyàn máa jù sí látọ̀.
Ẹ máa jù sí, yọ máa hàn á máa ní ẹ ṣé o. Ní òní bọ̀ wá rí ayé ayé òsì púpọ̀, ẹ sáwà láàyè ṣe bí kẹsà ti máa jẹ ni. So recently yìí, wọn odò yìí máa ń jọjọ alẹ́ nu. Mo wá fẹ́ channel lórí, mo lo wàrà láti channel yẹn. Bó ṣe wá ní mo ṣe kò ní choice, mo wá jáde wá. Bó ṣe wá bá mi, wá kí mi, ah, ṣé o, ọ̀gá ní ọ̀ èèyàn lè fi ọ́ ṣeré kíní kan. Ẹni tó wá bá mi jà lẹ́ẹ̀mẹ́sàn, ẹni tó fẹ́ gún lọ́bẹ̀ pa, tí ń gún orúkọ mi lọ́bẹ̀. Ìgbà yẹn mo ò ní ráwòrán mi torí mi ò sí lórí social media, ló nìkan àwòrán mi gbà àwòrán mi náà bá ní orúkọ náà lò. Náà ẹ wá máa wo bó ṣe wá wọ́n ń bọ̀ wá, wá gòkè wá, wá bá mi ní, ah, pẹ̀lú ayé àbúrò mi ǹlẹ́ ọjọ́ mẹ́ta sórí bí mo ṣe wà yìí, tí n bá rí oko ké, mo ní ta ní jẹ́ bẹ́ẹ̀, tí n bá rí oko ké, tí n bá rí oko ké jìlá, mo fẹ́ ṣiṣẹ́ fún báyìí. Mo ní yìí, mo ní mo ṣiṣẹ́ fún báyìí. Ìgbàgbọ́ ọjọ́ òní ìlú kó bá mi rọ́ nípa o. N tí ń tí àlàyé sọ ni pé sẹ́mi kọ́ mọ pọ́n ọmọ bọ́rọ̀ mi ṣe rí kò yé wọn.
Wọ́n kò bóyá sí lẹ́lẹ́.
Pé bóyá oko ké mo ń ṣiṣẹ́ fún tilẹ̀ kò fi ṣe fún mi. Mo ní tọ́ba ẹgbẹ́ ní tẹ́ǹfẹ́ ní ọlọ́wọ́ jẹ́ rí o. Mo ní ṣùgbọ́n ẹ tó ń kókè bá sẹ̀ ní owó sí wọn mú ẹ o, torí ní wọ́n bá mú wọn wà ẹ̀ kàn lọ́dẹ̀ sọ ọmọ yáwóyáwó náà ni wọ́n mú ẹ o. Mo ní wọ́n tẹ̀ sàkánná bá yín o. Ìgbọ́sọ̀ yẹn tó ló ní ẹ ìgbàgbọ́ ọjọ́ òní ni àwọn ọ̀tẹ̀ wọ̀rí mi báyìí, èmi tètè já tèmi ni ní mo mọ já lọ. Ó tún mọ̀ pé àdúrà tèmi ń gbà ní sílẹ̀kùn fún mi. Báwọn yẹn ṣe ń ṣùgbà mi káàkiri àgbáyé, òní ń jẹ́ ká máa ráṣọ gidi lọ́rùn mi lọ́jọ́ máa rí mọ́tò gidi. Àwọn náà ní tájú ọ̀bà gbé àlẹ́ lórí, kò sí mo fẹ́ dà, kò sí mo fẹ́ jẹ́ ọkọ̀ yé wọn.
Bí àdúrà wọn tí ẹ̀ ń tẹ̀ ń jùmọ̀ gbàdúrà fún, tẹ̀ ń pray fún, tádùá wọn ò bá gbà,
Kó màá máa rìn wò ó.
Ọ̀nà ò ní ṣí.
Ebi ọ̀pá mi.
Gbígbàdúrà wọn ló Bò yín.
Olóńgbò sọ́bò mi. Ó ní bọ́tà mú ọmọ torí tó máa ń jọ́ọ̀jì ní bọ́mọ ìjọba èlò ní mọ́tò mélòó náà páàkì sí ṣọ́ọ̀ṣì ẹ̀. Èmi tó lọ fún lẹ́bùn tí ìwọ̀n àgbẹ́kẹ̀lé bùn yẹn, kì í ṣe pẹ́pọ̀ yẹn lèmi jókòó lé, mo dúró dàgbára Ọlọ́run náà. Wọ́n ti wá sọ̀rọ̀ yẹn wá ní daddy o máa ẹ wá ní àbábá èèyàn gidi ní o kíní kan ọ̀sán sì bùlùbùlù ọlọ ńgbọ̀ ọlọ ńgbọ̀ pé ó wá tó pè mí, ẹ ló ní bó sẹ́ni o àwọn oníta ìgbà yóò ní ti tó o, mo ti fún ní ìtọ́nà ní fún mo ló ti tó. Nígbà tó yá ló tún gbé wà láàyè bíríìjì tí mo ṣe tẹ kámẹ́rà ní program yẹn, wọ́n dẹ̀ lọ ru àwọn èèyàn sókè, wọ́n ní ọ̀dọ̀ olè mo ṣe ọ̀nà torí ọmọ gbàdúrà mo ṣe. At least ṣe àṣírí mo ti wà wájú tasọ́ọ̀tì tó ti gbàgbé kọjá bẹ́ẹ̀ mẹ́rin lọ́ba pè mí, máa fẹ́ rí mi lálẹ́ lórí ti mo ní kí ló dé? Èmi ò lọ́wọ́, mi ò lọ́wọ́. Ní àwọn wọlé ń pè tá a lè pè níbo síbo now. Kí ni n tí mo ṣe tó bẹ́ẹ̀ lè gbàgbé tíyàwó ẹ̀ lè gbàgbé? Wọn ọmọ tèmi ò gorí ẹ̀ mọ́. Tí mọ́tò bá gbọ́ ọmọ mi gbé lọ sukùl tó máa ń bọ̀ yóò gbé wálé. Èmi sẹ́ni èmi náà gorí ẹ̀ mọ́. Mo ṣe fún àwọn èèyàn tó mọ̀ pé yóò jẹ́ àǹfààní fún ọ pé wọn ò lè gòkè odò láì jẹ́ kó rí orí ẹ̀. Níta lọ́dún 5 million plus fún wọn tún bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú mi lórí ẹ̀. Ọ̀tọ̀ náà tó fààyè fààyè. Àwọn ará àdúgbò wa ní dákẹ́, wọn ní fà wọ́n lẹ̀ fún àwọn náà wà lọ́jà wọn lọ́jà bẹ́ẹ̀. But n tẹ́ wò ni pé tẹ́ ẹ bá rí léèyàn, mo sọ ọ́nù program kan pé ẹ wọ́n ní olórin inú program ní church mo ti sọ níbi tí wọ́n sùn, ọkùnrin tí wọ́n ń kọrin ọmọ Iléṣà yìí, bàbá àrà. Tá a bá lẹ́ni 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 á padà lẹ́yìn ẹni. Ìwọ Ta ni ó padà? Wọn ò ní padà.
Pé mo máa ń léèyàn títí tí.
Orí yẹn lọ́kọ̀kọ́kọ́ tó ilé pa. Orí yẹn lọ́kọ̀kọ́kọ́ ògbóló náà. Òun náà ti rí kú gbogbo àní kọ́ nìyẹn.
Ìyẹn bàbá rà.
Àkílẹ̀ sọ yìí? Òun náà ti rí kú ni. And then orin yẹn ní kọ́ tá a bá lè ta ni wọ́n, ta ni ó padà? Àbíkọ́ bẹ́ẹ̀ sí wọn.
Èèyàn gbọ́dọ̀ bẹ́ẹ̀.
A bá gbàdúrà àbíkọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ sí wọn kọ́ sọ́n darọ ni. Ṣé bẹ́ẹ̀ sẹ̀kan náà fi ń lé ọ? Orí wọn pé náà sí ronú bá fẹ́ lé ọ pa. Ìwọ ò lé wọn, wọ́n lé ọ. And ẹni tí ń lé èèyàn kò ṣetán láti padà wọ. Torí ó ní ibi tí ó ní tó ń wá. Ìwọ tó ń lé ló ń sá lọ, ní tí ń lé ọ lò torí ẹ̀ sá. Ẹni tí ń lé ọ ní tó fẹ́ gbà láyé ẹ̀. And then bí bàbá rẹ̀ ṣe kọrin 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 nu, orin tí ń kọrin, ìtẹ́mi wá sí fọ́ọ̀nù ní Ọlọ́run. Yà mí lẹ́nu lójú àwọn ọ̀tá mi. Sọ mí di ẹni tó mọ̀ wá kan tó rí.
Olúwa, yà mí lẹ́nu lójú àwọn ọ̀tá mi, sọ mí di ẹni tí wọ́n máa wá kí wọ́n tó rí.
Yà mí lẹ́nu Wọ́n máa wá Tẹ́ ẹ bá ti lógo ló wọ̀n ní rí mọ́. Tí ìbá ti pẹ́ wá bí sí ìta wá ṣọ́ọ̀ṣì Tuesday nìkan mọ́ wá bí. Lẹ́yìn Tuesday tó di Sunday. Ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí mo máa ń jókòó sílẹ̀ everyday, pé lè bá dé àjọ òròjọ́ Peter bàbá àyè ò sí mọ́. Because màá gbá kọ́ lórí fún, màá fẹ́ gbàdúrà fáwọn èèyàn, màá fẹ́ sọ̀nà fáwọn èèyàn. Now, ìgbà tó lọ́wọ́ wá sí, tílẹ̀kùn wá sí, ó tún wá fẹ́ dọ̀rẹ́ mi padà. Ẹ ti rí, náà tẹ́ ẹ̀ bá ti wá gbọ́, tẹ́ bá ti mú wọlé, òní ọba yìí. Èmi ẹ wo ló tó ṣe bọ̀bọ̀ yìí, ó lè sàwọn tọ́jọ́ ń rì.
Ọlọ́run ti ṣẹ́gun tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀.
Èèyàn fúnra ẹ̀ wà fọwọ́.
Ẹ wà fọwọ́ fà á, ẹ rò pé ń sọ̀rọ̀ ẹ̀yìn ni. Ẹ ti ń lé pé kẹ́ mọ́ jẹ́yàn, tẹ́ bá jẹ́yàn lórí òlé nù. Ẹ tí ó ń sọ pé òun fẹ́ tẹ̀lé ògo yín bá òun fẹ́ pa ògo yín run, tẹ́ wá rògbòdò lórí òdù pẹ̀lú ògbòdò. Kò sọ̀rọ̀ ẹ̀ tẹ́ fẹ́ yọ sí.
Àyẹ́ pé jẹ́ ọlọ́gbọ́n bí ejò, jẹ́ oníwà tútù bí àdàbà.
Jésù gan ẹni tó fẹ́ mú jò ní ó disappear ni.
Bẹ́ẹ̀.
Àkọsí ní disappear. Ń bọ̀ ọjọ́ kú rò tí ì pè. Tọ́jọ́ kú mi ọ̀bá ẹgbẹ̀mí náà bọ̀ disappear ni.
Wọ́n wà tí.
Tọ́ bá ti wá mi lójú òfurufú àyè ń disappear. Èdè ìbá àwọn ti wá bá mi láàárọ̀ yìí. Ẹ̀mí wọn ti wá máa bá mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí ìbùkún bá ti ń bọ̀ àti wá bá mi láàárọ̀ yìí. Mọ̀ wá bá mi, wọ́n ní ẹ, kíní kan ṣe láyà, mo ní kí ló ṣe mí? Wọ́n wá ní ẹ, kíní odùfá. Ẹ, àti mo tún rí lóru ẹ̀ nínú, wọ́n bá ní odùfá. Pé odùfá yẹn, pé ní mú, ló fẹ́ mọ́ mú àyà ro mí o, odùfá. Pé so odùfá yẹn wọ́n wá ń ró mi lágbára ni o. Obìnrin kan wá dúró lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi ló bá ní, "Daddy, sẹ́gbọ́n tán?" Mo ní mo gbọ́n tí wọ́n. Ẹ, mo ló odùfá Jésù ní sọ. Mo ní èso odùfá.
Àlá àbí wọn?
Lójú àlá ni. Mo ló odùfá Jésù ní sọ. Mo ní èso odùfá abúlé. Ẹ, ń jò ní Tọ́pẹ́ Àlàbí kọrin kan tó ń sọ pé kìnìún kan. Ó bá ṣe mú ilé sí lè yẹn lọ́rùn. Gbogbo orúkọ tó sàlàyé láyé, Ọlọ́run ní wọ́n yá lọ.
Ní fún ọ̀gbọ́, fún ọ̀gbọ́.
Mo ní Tọ́pẹ́ Àlàbí.
Ẹni gbogbo orúkọ.
Ó kọrin kan gbà kan, àwọn máa ń sì gbọ́. Gbogbo orúkọ tó sàǹjẹ́ láyé, Ọlọ́run ní kọ́kọ́ ń jẹ́ gbogbo orúkọ yẹn. Àwọn òòṣà yẹn yá lò ní.
Wọ́n yá lò ní.
Wọ́n yá lò ní.
Kì í ṣe orúkọ wọn
Ó ti lè tó kọ wọn níbo. Ta ló sọ lórúkọ wọn ti lórúkọ? Ọlọ́run ló lórúkọ gbogbo tó dá. So bí mo ṣe sọ sí, mo sọ pé Ifá tí mo ní wọ́n ní kí ní odùfá, àwọn kan lè dé yọ, wọ́n lè gbé òun odùfá mi ẹ̀fọ́ ìgbìmọ̀ báyìí kan dé wo bàbá odùfá ní tún sọ báyìí o, àwọn tó wọ́n tán ṣe. Now, èmi wá sọ pé odùfá Jésù ni.
Odùfá Jésù.
Ẹ, mo ní mọ̀ dáa lóhùn o, mo ní odùfá Jésù ni.
Lójú àlá yẹn.
Lójú àlá yẹn. Bí mo dẹ̀ ṣe jí, mo ní orí yóò pè. Kí lọ́kàn pẹ̀lú tẹ́ ń sọ yìí? Àwa ti kó bẹ́ẹ̀ ti pẹ́. Níta dẹ̀ wà pé a. Ní tí ò bá pé èèyàn lèèyàn máa wá ọ̀nà ẹ̀bùn káàkiri. Ibi Jésù tá à ń sìn ó pé a. A dẹ̀ ti dúró tì, a dẹ̀ máa sìn. So, but mo gbàdúrà gbogbo ẹ̀yin ọmọ ológo ẹ̀ ní kú ní rèwerèwe.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ bí ọmọ ológo jọ, ẹ mójútó ọmọ yín o. Àwọn tí irú ẹ̀ ṣẹlẹ̀ sí kò ní ṣẹlẹ̀ sí ọmọ.
Àmín o.
Inú wọn ò dùn kí star kọ́ máa lọ. But ẹ̀yin ọmọ Yorùbá, kí ló tó yẹ kó gbogbo star ní olódò ẹ̀ gbogbo yín lẹ gbogbo náà fẹ́ kú? Èmi ìgbóni ẹ̀. Irú ọ̀rọ̀ Trinity gbọ́ ṣẹlẹ̀. Kò sẹ́ni sọ fún mi lọ. Mo pe ẹlẹ́ẹ̀lẹ́ tí mo lè rí bí n ṣe gẹ̀ẹ́tì ẹ̀. Wọ́n dẹ̀ fún mi nọ́mbà ẹnìkan, mo dẹ̀ wá lọ.
Ìyẹn Trinity Comedy nígbò wà ní ẹ̀wọ̀n.
Ẹ ló ń bọ̀ wá ní Mo lọ. Even mo torí ẹ̀ lọ́dọ̀ ọba Aláàfin àbí ọba Ìbàdàn, ọba Olúbàdàn. Mo torí ẹ̀ lọ síbẹ̀. Mo bẹ̀rẹ̀ sí káàkiri. Ìdí ni pé báwo lògo ṣe ní wọ mi? Ẹni tó ṣe kí n ṣe pé mo support ẹ̀, ṣùgbọ́n sáwà lọ́bẹ̀ burúkú fẹ́ kó pa ni. Ẹ understand? Kí wọ́n á sọ pé Ọlọ́run mọ̀ bí ó ṣe kí mo fẹ́ gbà bẹ́ẹ̀. Ká ní pé bọ́ọ̀ Yorùbá ṣe ń ṣe irú ọmọ yìí, àwọn tó ń gbóni ó ti dìde fún.
Kọ́ pé yọ sálẹ̀ tó lè pè ọ̀yá wa mí, kí ló ṣe ọ́ tó fi kú wọ́ kiri yá lọ́dọ̀ sẹ̀lẹ̀ gospel Ìbàdàn. Tó bá dẹ̀ ti dé bí nǹkan sọ fún mi pé ayé kú kú kú, ọlọ́ọ̀dẹ járe ló kú, nǹkan bu omi ìyàsímọ́, omi tó wà níbi tí ẹnu ọ̀nà, nǹkan wọ́n sí láàyè ní kú ọ̀bà sálọ. Ìyẹn ti tó. Àìmọye wòlíì tó lè lọ bá lẹ́kọ̀ọ́, tó lè lọ bá káàkiri láti rescue life ẹ̀, ṣùgbọ́n ọmọ Yorùbá rescue life ara wọn. À ń gbàdúrà kọ́ náà jẹ́ Sunday Igboho padà wáyé. Ẹnìkan ní wọ́n ti ká mọ́bẹ̀ báyìí.
Sunday Igboho ọ̀hún, gbogbo ariwo ìgbà yẹn, àwọn èèyàn tí ẹ̀ sọ nǹkan kan pa ẹ̀ mọ́, kálukú kàn ń jẹ ọ̀fadà àti ẹja díndín wọn lọ.
Àdúrà táwọn àgbà ní kọ́lọ̀ ń jẹ́ padà wálé.
Tòró ló ògo kan ni o.
Ògo ni wọ́n ti fògo pamọ́. Ṣé Sunday wà máa blow ní Kútọ́nù? Mélòó lára Kútọ́nù máa blow mẹ́?
Bí ó ti lè blow náà rí ilẹ̀ Yorùbá yìí ni.
Wọ́n ti lọ fògo pamọ́. Ìtàn kan fi dìde pé ọmọ wa ni.
Lásìkò tí Yorùbá tó jẹ́ president.
Ẹ jẹ́ ká pè jáde. Ọ̀rọ̀ ńlá lè tún sọ wọn. Yorùbá kọ́ ló tì mọ́lé.
Fúlàní.
Fúlàní ló tì mọ́lé. Àwọn méjì dẹ̀ ní Nnamdi Kanu, Sunday.
Bẹ́ẹ̀.
So láti kí Buhari wá lọ mú kí Tinubu, kí Tinubu wá lọ mú Sunday jáde, kò ní wọ́ọ̀kì o.
Tinubu. Ó gbọ́dọ̀ fi Nnamdi Kanu náà lẹ̀.
Àwọn méjèèjì ló gbọ́dọ̀ jáde, ẹsẹ̀ wọn ọ̀tọ̀ọ̀tọ̀.
Agbára tó sì wá dé Nnamdi Kanu mọ́ bí ó wà wọn, ó kọjá agbára.
Ṣe rí, ẹsẹ̀ wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n jíjàfẹ́tọ̀ wọn ìlú wọn wọ́n fi mú gbogbo wọn.
ló rọ̀ mọ́.
So tí yẹn tí mo sọ báyìí, but tí tó ṣẹlẹ̀ rí, káwọn tiẹ̀ wá ní pé káwọn wá ní Sunday o, mọ́ bọ̀ àlẹ́ o, a gbọ́dọ̀ rí o, rọ ajókòó tí business ọmọ ṣe o. Ẹ mọ iye àwọn tó ń jẹun lábẹ́ tí wọn ò lè jẹun báyìí. Ẹ tí mo súnmọ́ dáadáa ni o, ìgbà mo ti wà Mọ̀dẹ́kẹ́ láti mọ́ra wa, and then àtijọ́ wà nígbà mo wà Mọ̀dẹ́kẹ́. So ẹ tí máa sọ pàtàkì báyìí, mi lè gbàgbé, because nígbà tó ń já ọlọ́kadà àti onímọ́tò ẹ Olórí rescue mi lọ́wọ́ commander ó ní.
Àti national nígbà yẹn. Commander ti gbé lókè adé owó.
Olórí rescue mi, commander gba mọ́tò àwọn lọ́wọ́ mi. Sunday Igboho dẹ̀ mọ̀ pé ó gba mọ́tò àwọn lọ́wọ́ mi. Sunday dẹ̀ ọ wà ní àwọn tọ́jọ́ ń bá jọ ń sí group. Wọ́n dẹ̀ rí mi, wọ́n dẹ̀ fọ́ gbogbo mọ́tò mi, wọ́n dẹ̀ bà gbogbo mọ́tò mi jẹ́, gbogbo ara mi ti ń ṣèjẹ́. Sunday ló gbé mi pàjáde kúrò. Ọkàn sojú báyìí ní pé kán lọ gbé gàgà mọ́. Bí Sunday ṣe rí pọ́ sojú báyìí, Sunday dẹ̀ pàmò tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, ó dẹ̀ gbé mi wá gbólé lọ. So mi ò lè gbàgbé ẹ̀. Ìgbà tó wà nìbàdàn, mo ti lọ ọ̀dọ̀ ẹ̀, àtijọ́ sọ̀rọ̀. Yàrá rẹ̀ ló ti rí mi dọ́mọ lọ́rí. Yàrá ẹ̀, kò sí nǹkan kan dúdú kankan tẹ̀lé rí yàrá ẹ̀, kò sí. Yàrá ẹ̀ ló ti rí mi. Àwọn ọmọ èèyàn gbọ́dọ̀ pa ti ń pẹ́ jù yàrá ẹ̀, wọ́n láti gòkè wá pé bàbá sí òsì ó lè yan ní ó ní ẹ lọ jókòó, ẹ mọ̀ wọ̀rí. But ẹ tí mo fẹ́ fà jáde rè, mo sọ̀rọ̀ kan fún jọ́ náà, mo ní Sunday ní, mo ní gbàdúrà o, mo ní nǹkan kan bọ̀, àìdàkọ sọ́dọ̀ kìkì àkọ́kọ́ sọ́ di ẹ̀tọ́ fipamọ́. But tí wọ́n sábà ṣe ní pé sẹ́wọ̀n pé ntẹ́mi gbàgbọ́ kọ́ ló gbàgbọ́, ntẹ́mi rí lèmi sọ. Mo dẹ̀ kó ó fún mi 50,000, ó ní o fáwọn tó tẹ̀lé mi lọ́jọ́ náà. Lẹ́yìn ìgbà yàjọ́ mọ́ sọ̀rọ̀. But ìbéèrè bẹ̀rẹ̀, ṣé kò wá, ṣé kò ṣe mọ́ Yorùbá lóore ni? Ṣé àwọn ará Amẹ́ríkà, Canada, Germany, London tí wọn ò sí bí lọ́yẹ̀ ká máa jà fún un?
Àwọn tí lé ń kọ́.
Àwọn tí lé ń kọ́, tí ò gbìyànjú ni kọ́dọ̀ tó di wàhálà. Ṣé bó lọ lọ bá àwọn Fúlàní nínú igbó? Ó lọ lọ bá wọn.
Ní gàngàn.
Àwọn olókó sọ́jà sẹ́yìn, sọ́jà wà lẹ́yìn, ọlọ́ba wọn. Kó tó lọ gangan, ọkọ̀ ti lọ ibìkan tán tó lọ kán mọ́nú igbó kó tó lọ pọ̀rọ̀ gangan ṣẹlẹ̀. Ṣùgbọ́n ògo wa, a máa ń ta nù, a máa ń fi pamọ́ ni. Tẹ bá jẹ́ wòlíì, tẹ bá gbóná jù, tẹ bá rí pé gbóná dáadáa, gbóná dáadáa, wọ́n dẹ̀ wá nìkan. Wọn Yorùbá náà máa ń sìn, wọ́n dẹ̀ wọ́n dẹ̀ kan wọ obìnrin kan tí wọ́n fi pákéjì kẹ́ tó máa tẹ́ lọ ẹ̀ ọ̀rọ̀ àrùbá rẹ̀ lábẹ́.
Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ṣé bí yóò ti wá máa wà ní àhámọ́ Kútọ̀nù rẹ̀ ni, àbí ṣó ṣe ń padà bọ̀ wá sílẹ̀ Yorùbá? Ṣe ká máa retí ẹ̀ ṣá?
Ẹ ó gbọ́dọ̀ padà wá, orílẹ̀ bàbá rẹ̀ ni, ilé àjòjì ló wà, ó gbọ́dọ̀ padà wálé bàbá ẹ̀. Ẹ ṣe rí àwa Yorùbá, ọ̀yà ronú. Kì í ṣe àwọn ará Amẹ́ríkà, Canada, Germany, káàkiri àgbáyé kọ́lọ́ yẹ ká máa jà fún Sunday Igboho. Wọ́n jà fún fitafita, wọ́n náwó, wọ́n nára, wọ́n ná wàhálà.
Lórúkọ pé ògo Sunday ọ̀gbọ̀rọ̀ wọ mi, because kì í sọmọ ẹ̀ níjà fún, kì í ṣe ìyàwó ẹ̀ níjà fún. Ọjọ́ tí mo lọ ọ̀dọ̀ ló sọ fún pé ìyàwó méjèèjì ìlú èbó náà wà, gbogbo ọmọ ìlú èbó náà wà. So, ó ń jà fún ẹ̀tọ́ ọmọ Ọmọ Yorùbá ni.
Yorùbá.
Ṣùgbọ́n báwọn ará bẹ́ẹ̀ ṣe ń pariwo, ìkan wá dọ̀ mí, mo ní à bó wà ní òǹdélé òun ní pé wọn ò dárúkọ Sunday. Báwọn ṣe ń pariwo lọ́wọ́ ní àwọn ọ̀lẹ́ tí ń pariwo wọn láwọn èèyàn mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ níbi.
Wọ́n kálukú ń ṣe
wọn ló kọ́ àwọn ṣe tí wọn ni. Torí ẹ̀ wọn ò ṣe é, ọmọ Yorùbá ò ṣe é tẹ̀lé omi. Àwọn náà sọ fún pé báà ní ẹsẹ̀ rìn, àwọn náà ló tún wáyà sí.
Tó bá ń pariwo, ẹ ṣọ́ra.
Tẹ bá wá wò ó sí, wàhálà méjì tí wọ́n fi há lọ́rùn sí: má jáde, ò gbọ́dọ̀ wọlé. Iṣẹ́ nìyẹn lásán o.
Bẹ́ẹ̀ni, wàhálà.
Torí alákìtì ọ̀ẹ́ tó mọ́ já tó mọ́ sí iṣẹ́ kiri.
Alákìtìyàn.
Alákìtì yẹn ni yóò lọ báyìí, yóò lọ báyìí, yóò lọ báyìí, kì í jókòó, kì í sọlẹ̀. Àdébí ṣe sọlẹ̀ yẹn, bó ṣe fi sílẹ̀ yẹn, àìsàn kan ní lásán. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ Yorùbá yóò dìde láti lọ gbà á.
Kí wá ní kí àwọn ọmọ Yorùbá tí ń bẹ nílé àtàwọn lọ́balọ́ba wa, kí ló yẹ kí wọ́n wá ṣe báyìí?
Ẹ wọ́n dìde.
Ọ̀nà wo lẹ́rù wọ́n lè gbà yọ?
Ṣẹ́rí Ẹ wọ́n dìde ní ọ̀nà tán fi lè yọ.
Tó ṣe yọ.
Ẹ ó ṣe yọ. Ìkíní, àdúrà. Gbogbo àwọn tó ń wo ètò wọn gbàdúrà fún pé kọ́ ló wọ́n la ọ̀nà ibi ọ̀nà ti di òkùnkùn sì sú, ìmọ́lẹ̀ gbọ́dọ̀ tán bẹ́ẹ̀. Ṣé wàá rí àwọn ọba wa, gbogbo ọmọ Yorùbá àti gbogbo akáàkiri àgbáyé àti nílùú yìí, àwọn tí wọ́n bá lẹ́nu ń bẹ̀ tí wọ́n lè lọ ọ̀dọ̀ Tinubu, tí wọ́n lè wọ́dọ̀ ẹ̀, kán lọ bá sọ̀rọ̀ nípa ẹ̀. Èmi náà dẹ̀ mọ̀ pé kò sí lọ́wọ́ tó wà yìí, kò lè, because wọ́n sọ pé Yorùbá Nation, Yorùbá Nation, àgbọ̀mọ́ àgbọ̀ kan pa ìmọ̀ àgbọ̀ kan mọ́ náà lọ́wọ́ tó wà yìí, òun náà wá òmìnira. Àwọn kan sọ pé tó bá ti kó mẹ́yìn ọmọ lọ Germany, business lọ́wọ́ sí Germany, ibi ni business ẹ̀ wá. Ẹ̀yin ìgbà yẹn, ẹ wá wo ibi, ẹ wá wo iye ogunlọ́gọ̀ àwọn èèyàn tó ń jẹ lábẹ́. Gbà mọ́ lọ́bẹ̀, àwọn tí mo bá ta lé 200. Mo ti dúró ta, mo ní kán sọ fún mo fẹ́ rọ̀gà wọn. Ṣe mọ̀ pé ó ti rí nínú kámẹ́rà, òun lọ sọ fún abúkájẹ́ wọlé. Nígbà mo tó wá wọlé, mo tún wá rí àwọn kan bí bá ń sàlẹ̀ ẹ̀kọ́ wọn ni ó bí gẹ̀ wọ́n sí gbàgbàgbà gbogbo èrò pọ̀ rẹpẹtẹ. Mo wá rò pé ẹni tí ń bọ́ adúrà àwọn èèyàn, níbo làwọn èèyàn wà báyìí? Wọ́n kà kó tó fákà.
Fọ́dàgbé.
A gbọ́dọ̀ gbàgbé ẹ̀ sí ilé àjòjì. A gbọ́dọ̀ gbàgbé Sunday Igboho sílé àjòjì. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ ẹ̀ bá kàn, tí ẹlẹ́nu ń bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ dìde láti lọ gbèjẹ ẹ lọ bá ààrẹ wa. Ẹ̀yin tẹ́ wà ní House of Assembly, ẹ̀yin senator, ẹ̀yin minister, ẹ dìde tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ Yorùbá. Wọ́n ní ọmọ ẹni kì í ṣèdí bẹ́bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹsílẹ̀ ọmọ ẹlòmíì. Ọmọ yín ni Sunday Igboho, èèyàn yín ni o, ọmọ Yorùbá ni. Ẹ jọ̀ọ́, ẹ sì rán tẹ́ bá lè ṣe kẹ́ ẹ gbálẹ̀ kọ́dún tó parí, ẹ gbìyànjú Kó padà wálé, kó náà wá mọ̀ ṣe bí àwa náà ṣe ń ṣe.
padà wálé. Mọ̀mọ́ ẹ̀ kò wá.
Kò ní lè wá, kò ṣeé wá.
Ó dùn àwọn èèyàn tán jẹ́ èèyàn gidi pé màmá olóyè Sunday Adéyẹmọ kú, kò lè wálé wá bu ìpẹ́ sí ẹ̀.
Kò ní kò ṣeé Èèyàn mélòó ni tán sọ tọ́ ẹgbẹ́ ńgbà yẹn tí gbogbo bí ṣe ń jà fitafitafita, tán sọ pé wọ́n ń so, wọ́n ń so, wọ́n ń so, wọ́n ń so. Mo fọkọ̀ bọ̀ olóṣèlú kan láṣìírí ṣèbó náà wálé ìgbà náà ọ wálé ẹ̀ tí Sunday Igboho ń sọ fún báyìí, àìpánra pé ẹ fi àjọ ọmọ Yorùbá ọwọ́ ń gba báyìí pé wọ́n sọ pé wọ́n sọ ṣé ń gbà yẹn kọ́ lọ́bẹ̀ ẹ mọ iye gbogbo àwọn èèyàn mélòó lẹ́nu lọ́dún tó lọ́bẹ̀
Sọ pé wọ́n sọ. Fani Káyọ̀dé.
Ọ lọ́bẹ̀ wọn ò ní lọ. Ìgbà tó bá ń rí ọ́ lò ni wọ́n mọ̀ mọ́. Yorùbá dẹ̀ láì kékeré yẹn, tó bá ń rí ọ́ lò báyìí, wọ́n mọ̀ lò ọ́ níjọ́ tó bá ti dọ́ lò mọ́ tí wọ́n bá lò wọ́n wá ní èpè ní ẹgbẹ́ èpè, kì í ṣe èpè o, kì í ṣe èpè, ìwà burúkú wà ló wà ní.
Wọ́n ní àwùlẹ̀ ló gbé Yorùbá sí.
Ẹ̀rọ èpè wo ṣé ọ̀wá yẹ kó ti tán lórí wa? Èpè ok, èpè tán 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 ti gbé aṣẹ èpè egun ìdílé tá a jogún ṣe bá bọ́ bẹ́ẹ̀.
Ń bọ̀.
But ọmọ Yorùbá ní tí mo rí ni pé àìfẹ́ràn ara wa dé, àìfẹ́ progress ara wa.
Àìfẹ́ ká lọ òkè, àmọ́ ń papá sì jára wa wálẹ̀ ni. Irú bí Sunday ṣe wà bẹ́ẹ̀, inú àwọn kan dùn, nítorí yẹ kó ní ń bọ̀ wà léwu lé ní.
Àwọn kan tiẹ̀ tí wá dọ̀tá ẹ̀ tí wọ́n ń gbé ṣépè tán ń sọ̀rọ̀ wọ́n ló lè ní.
Ẹ máa gbọ́, ṣé Sunday wà náà tán tọrọ jẹ tẹ́lẹ̀?
Rárá o.
Kò sí náà tán tọrọ jẹ. Ìgbà mọ́ Mọdákẹ́kẹ́ ńgbà yẹn, mo ó dà kó mọ́ ń gun ọ̀kadà.
Ó ṣe máa ń gun machine.
Ọmọ ń gun ọ̀kadà.
Mechanic machine gbà yẹn.
Ẹ̀hẹ́n, ó dẹ̀ ń ṣe machine. Ìgbà yẹn gan kò tọrọ jẹ. Débi ìgbà Ọlọ́run wá kẹ́ Sunday ò sí náà tán tọrọ jẹ, bọ́tí síbi nǹkan ló dé lọ́sẹ̀ dáwó fún yìí tó dẹ̀ dé, kì í ṣe pé òun gangan nítorí ẹ̀dá fún rẹ̀. Mo try láti pè nígbà wàhálà yẹn ṣẹlẹ̀, kò gbé kọ́ mi. Mo try láti pè torí mo fẹ́ sọ fún pé Yorùbá ò rí bẹ́ẹ̀ o. Ẹ kò rí. Ok, ìyá ẹ̀kún sí gbogbo olówó bí ò lè rí bẹ́ẹ̀, gbogbo àwọn olówó tó ń ṣe tiẹ̀ ń bọ̀ wà láyé tí gbogbo wọn máa ń rọ̀ bẹ́ẹ̀ bí ò lè rí bí òkú yẹn. So wàhálà bẹ̀ nìyẹn. Àwọn èèyàn wá dẹ̀ ní nǹkan ẹ̀pẹ́ sún wọn náà, torí problem ta ni pé ẹ̀wọ̀n ọmọ Ìgbò ẹ rí pé nǹkan ẹ̀sùn wọn.
Wọ́n padà lẹ́yìn Nnamdi Kanu.
Ẹ̀rọ ọba wọn kọ́tù.
Wọ́n padà.
Ọba àwọn ni ó lọ. Ẹ mọ̀ pé àwọn ọba tí wọ́n bí kọ́nà ọba àṣẹ ni ọ̀rọ̀ ọba kan àti sọ́tẹ́lẹ̀ wọn. Ọba wa yàtọ̀ sí gbà táwa kiri. Ọba tó jẹ nílé Ifẹ̀ tẹ́lẹ̀.
Wọ́n ní rìsà.
Kí bàbá bàbá ilé tó jẹ síjú adé.
Olúbùṣe rí ogun.
Ọba Ọ̀yọ́, àwọn ọba kan wà tẹ̀lé wojú wọn.
Aláàfin Ọ̀yọ́.
Ẹ mọ̀ pọ̀ bá ní ilé wọ́n ti ń sìn, owó ní wọ́n fi ń jọba, ọlá náà fi ń jọba. So ẹnu ọba náà káwọn èèyàn.
Connection òṣèlú náà fi ń jọba.
tí Ọba mẹ́ta kan bá dìde nílẹ̀ Yorùbá yìí, tán bá lọ bá Tinubu, Tinubu bọ̀ fọba, tán bá lọ bá pé ọmọ wa ni, ẹ fàlẹ́ àlọ́wọ́, wọ́n fi ilẹ̀.
Pé tí Ọ̀ọ̀ni bá dìde, tí Aláké dìde, tí àwọn ọba bíi méjì míì náà Tán dìde.
Ẹ tán dìde. Wọ́n fi ilẹ̀ pé ẹ fàlẹ́ àlọ́, ẹ filẹ̀ àlọ́ tọ̀ mélòó ni wọ́n ní ó ṣe bẹ́ẹ̀? And then ẹ máa jẹ́ nsọ kankan fún kọ́lọ̀ ń jẹ́ orílẹ̀-èdè ọ̀dà ni ẹ sàmì.
Àmín.
Torí ó ní ìdí àdúrà. Tó bá dáa ni ò ní sí wàhálà. Tí ó bá dáa, ẹlòmíì bíi Sunday Igboho tó dìde o.
Yóò sì dogun o.
Wàhálà pọ̀ lórílẹ̀-èdè nísìnyí báyìí. Pásọ̀ ló sọ fún mi, igbákejì mi, wọ́n á sọ mo ní mo là gbàdúrà fún Tinubu ń bọ̀ fẹ́ wọbẹ̀ ní kọ́lọ́jọ́ wọbẹ̀. Èmi ò sí náà tọ́lọ àbúrò Èkó. Mo ní nísìnyí báyìí pé ó ti wá wọ́n. Mo ní mo fẹ́ lọ sí yọ, mo fẹ́ wá sí ibi mo wá yẹn, mo lè kó 60,000 mọ́ra sínú mọ́tò ẹyọ kan. Mo ní irú wàhálà kí lélẹ̀ nígbà mo wá sábẹ́kúta. Mo ní mo sáà ń rojọ́ nu. Pásọ̀ wa ní pásọ̀ wa sọ fún mi nígbà mo ní yọ̀ dáa, mo ní yọ̀ dáa ní ẹ̀ mo sáà ní kútọ́ tó dáa, mo ní sáà ní kútọ́. Mo ní yọ̀ dáa. Mo ní nígbà ní yọ̀ dáa, agbàgbọ́ o pé yọ̀ dáa, ṣùgbọ́n gbà wo kó gbọ́dọ̀ pẹ́ ìnira pọ̀. Òkè owó bẹ́ẹ̀ bó ṣe wọ́n, owó sukùl tí wọ́n báyìí, owó òwe tí wọ́n, gbogbo nǹkan ló, owó mọ́tò tí wọ́n. Àwọn ọlọ́kadà kan tiẹ̀ tún wá sọ fún mi, rọ́mọ ọjọ́ wa kan báwo ni tí wọ́n bá rí mọ́ sí tuntun, báwo ni tó máa ó ń lo kékeré àlùkò dẹ̀da tó bá rí tuntun, ó lóun lè gba tuntun, ó dájú òní má jẹ́ ìwọ̀n gba tuntun, ó tó bá aráàlú tó dájú tó lọ, àwọn tẹ bá fún lówó tó wọ́n tó lò sí ó tẹ̀ lọ́rùn. Mo ní kí ló dé? Ó lóun lè kó ní òṣèlú mọ́, ó lẹ́sẹ̀ náà fẹ́ rìn, ó láwọn òwò pamọ́, ó lẹ́sẹ̀ náà fẹ́ rìn. Ó ní tọ́ bá ti mú àwọn báyìí, wọ́n kàn já alágbólé báyìí, ẹsẹ̀ náà lè délé. Ìgbà tí ó ní so epo táwọn gan rà, àwọn òwò ẹ̀ pa ọ̀nà kan tó dẹ̀ sùn yánu táwọn èèyàn fi ń rí oúnjẹ òjò. So gbogbo ẹ̀ bó ṣe wà nú ara wọn, wà nú ara wọn nu kórílẹ̀-èdè ọ̀dà ni. Tó bá ti dáa, kò sẹ́ni tí ó fà wàhálà.
Tó túmọ̀ sí pé
tí ọjà.
Kò túmọ̀ sí pé Yorùbá Nation gan ti kú. Àfi tí tí nǹkan bá rọ̀ṣọ̀ mọ̀ igun mẹ́tẹ̀ẹ̀ta.
Kò lè kú àfi torílẹ̀-èdè bá Ṣebí gbà tí Ṣebí gbà tí ọ̀dà lára fẹ́ ya lọ.
Bẹ́ẹ̀ ya ìdùn ní Yorùbá fi pé àlọ́ tí àkọ́kọ́ náà láwọn Bẹ́ẹ̀ ni.
tí wọ́n dẹ̀ tí wọ́n dẹ̀ ń pa wá pa púpà. Tí wọ́n ń gbé ọmọ wa tó fi hàn ṣe tó wọ̀n. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ní Sunday Igboho fẹ́ defend ìsàrẹ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà tí fídíò bá dọ̀ yẹ, bá mi ṣe à program dáadáa, kọ́dọ̀dọ̀ àwọn ọba, kọ́dọ̀dọ̀ àwọn òjòyè, àwọn ọlọ́lá orílẹ̀-èdè, kọ́dọ̀dọ̀ wọn. Ẹ lọ gba Sunday Igboho lẹ̀. Ẹ nílò láti gbà á lẹ̀. Ilé àjèjì lọ́wọ́, kì í ṣe ìlú ẹ̀ lọ́wọ́ o. Àdé tí ń jà fún kì í ṣètò ara ẹ. Lè sọ pé ó ti pọ́n mọ́ jù, ó ti lè mọ́ jù, ó ti ṣègbà jù. Ẹ gbàgbé gbogbo yẹn.
Ẹ lọ gbà á lẹ̀.
Àwọn kan ló ti lẹ́nu jù.
Ọmọ wa sá ti débẹ̀ báyìí, ọmọ Yorùbá ti débẹ̀. Tọ́wọ́ ẹ̀kọ́ ọmọ Yorùbá ò débẹ̀ ní táwọn olùkọ́ láti mọ̀ wí o. Bóyá wọ́n ti lọ gbé ní Kútọ́nù, wọ́n ti gbé wá sí kéde wa ní Sàbújá. Ẹ bá wọ ọbẹ̀ tó bá jáde, àwọn tó wọ ọbẹ̀ tó ní gbọ́n sọ fún mi, oníwọ̀ Ọlọ́run, gbogbo tó wọ ọbẹ̀ bá mọ́ kó bẹ́ o tẹ́ni gbogbo bẹ́ ó dúdú fafafa, wọ́n lójú èèyàn lè fọ́.
Àwọn Lady K.
Ẹ wọ́n ròyìn o. And then wọn bá ti gbé, ṣùgbọ́n mo wá ló wà bẹ́ẹ̀ báyìí. Ẹ̀yin tí ẹ lè bọ́ ọmọ wa ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ súnmọ́ àwọn náà dẹ̀ máa fàdúrà rìn lọ. Mo mọ̀ pé kó tó di December lágbára Ọlọ́run, Sunday Igboho máa padà wá sí Nàìjíríà.
Inú owó mọ̀ dùn.
Ẹ gbàgbọ́ ní o, kì í ṣe pé mo bá àwọn aláṣẹ kan sọ̀rọ̀ mo ti gbàgbọ́ ni.
Pẹ̀lú ìgbàgbọ́.
Pẹ̀lú gbàgbọ́ ni.
Ni bàbá wòlíì Àìkọ́rẹ́ sọ̀rọ̀.
Mo sàsọtẹ́lẹ̀ ni.
Sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ wípé kí ọdún 2023 kó tó tán, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà yóò padà wọlé bàbá ẹ̀ wá ilẹ̀ Yorùbá.
Yóò padà.
Bẹ́ẹ̀ ni ó rí.
Ọ̀rẹ́ àwọn olóṣèlú dẹ̀ ni o.
Ó sọ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ wọn ni, wọ́n tún ń lò bí irinṣẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Yóò mọ gáìdì wọn.
Wọ́n ti rí pé àwọn ò lè rí lò mọ́.
Ẹ má sọ bẹ́ẹ̀ o. Ṣé ẹ̀ ń tán lọ dá dóbì kan láti ìjọ ẹsẹ̀ wọ́n sì wà lọ́rẹ̀ iye rí ẹni ẹ mọ̀ gbọ́ àkáǹtì ẹ̀ náà báńkì àkáǹtì ẹ̀ mọ̀ pọ̀tà ti kíní kan àkáǹtì wọn ni wọn ní ò lè ráyè wọ bẹ̀ mọ́. Bóòlù sọ wá fẹ́ lówó èyí fò bóyá bá lówó gan yóò sì náà tán. Tó bá dé, tó bá wù ló lè ṣe òun, èmi ò lè sọ pé ọmọ sí tó bá wù ó kò yé yín. Ṣùgbọ́n tí orílẹ̀-èdè bá dáa, á máa lọ bẹ́ẹ̀. Tí ò bá dáa, ẹlòmíì ò tún dìde. Ṣe ti yé? So ọlọ́wọ́ dẹ̀ jọ dáa lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin àwọn tẹ́ wà nílùú Èkó káàkiri àgbáyé, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé orílẹ̀-èdè náà sì máa dáa. Ẹ̀yin gba yẹn, ẹ máa gbàdúrà. Gbogbo yín ló wù kẹ́ wálé, kẹ́ wá sí nílé. Ibẹ̀ ẹ ti sú ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ èèyàn, òtútù ti sú yín, iṣẹ́ aláṣekára ti sú yín, ẹ̀ ń wá bẹ́ẹ̀ sì wálé. Ilẹ̀ Yorùbá máa dára, gbogbo yín pátá lẹ́dẹ̀ rí èrè mú wálé lórúkọ Jésù.
Ẹ bá ń farabalẹ̀ pé fóònù nọ́mbà yín. Àwọn èèyàn máa ń pè mí pè mí, ẹ fún mi nọ́mbà wòlíì Àìkọ́rẹ́, ẹ fún mi nọ́mbà wòlíì. Ẹ̀yin tẹ́ ẹ máa ń pè mí mu, ẹ farabalẹ̀ gbọ́ nọ́mbà wòlíì fúnra yín.
Nọ́mbà tẹ́ lè pè mí sí rè, máa fẹ́ kẹ́ pè mí sórí WhatsApp yẹn máa dáa jù: 07084742061, òní WhatsApp nọ́mbà mi. So Olúwa yóò bùkún fún yín.
Tó ẹ̀yin èèyàn wa, títí ìgbà míì tá a tún máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o. Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé, gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe.
Tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.